Bàbá yẹn, ìgbà tí mo wà kékeré, grandma mi máa pè mí pé wọ́n pè mí ó, màá sáré lọ. Tí bàbá yẹn tí bàbá máa dọ́dọ̀ bàbá yẹn, bàbá yẹn máa gbókó jáde sí mi lọ́wọ́ báyìí.
Èèpà, grandma dẹ̀ mọ ohun tó ń ṣe.
Ọ̀n mọ nǹkan tó ń ṣe fún mi. Ìyá yẹn ní kí n fọṣọ, mo yẹ máa fọṣọ yẹn, mo kàn bá pátẹ́lẹ́jẹ̀ rẹpẹtẹ.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ bá?
Ẹ ló wá bá mi lótẹ́ẹ̀lì kan, èmi máa ń dókó gbowó oúnjẹ ọmọ mi ni.
Ẹ́?
Bóyá ló mú ojú rí ọgbọ́n nínú ojú rí, bóyá ẹ̀jẹ̀ jọ máa wò.
Mo wá gbajúmọ̀ bọ́ọ̀lù yẹn.
Ee.
Mo bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù yẹn, mo bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù yẹn, aṣáà ń gbá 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 gbá. Ó ṣe di 2002 yẹn.
Mò ń bọ̀. Gbogbo ìgbà tẹ́ ń gbá bọ̀ yẹn, ta ló wá ń tọ́ yín? Ẹ̀ ń gbowó ń bi bọ́ọ̀ tẹ́ ń gbá yẹn?
Mi ì gbowó, mo ṣe ń, ẹ mọ̀ pé mo ṣe wà lọ́ndà training. Mo ṣe máa ń lọ sí team.
Ẹ báwo lẹ ṣe ń sustain? Báwo ni life, as in, báwo lẹ ṣe ń jẹun, ẹni tó ń gbá bọ́ọ̀lù tí ò sọ́dọ̀ ẹni tó ń?
Mo máa ń tọrọ owó ń gbà mí o, torí tí n bá ti dúró ní ìyànà Olúmọ yẹn, àgàgà tó bá yẹ pé ìgbà tó bá ní a fẹ́ lọ camp, ẹ mọ̀ pé a máa ní láti dá owó mọ́tò, owó àwọn kankan, màá wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, ibẹ̀ ni màá ti tọrọ owó boot, tọrọ owó oúnjẹ, owó mọ́tò.
Tọrọ owó boot, lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀, ₦1 50 kọ́bọ̀, ₦5 máa fún mi.
Ah.
At the end of the day, máa ra bàtà bíi 500 láfẹ́wá, àwọn kan yóò tí wọ́n ní.
Báwo lẹ ṣe máa ń tọrọ ń gbà yẹn?
Ìgbà Wọ́n ti mọ̀ pé fúbọ́là ni mí. Fúbọ́là dẹ̀ máa mostly grassroots fúbọ́là máa ń tọrọ owó lẹ́gbẹ̀ẹ́ títì ní tẹ́ bá wò dáadáa. So ibẹ̀ lọ sí máa fún mi lówó tí máa lọ àṣà lọ train.
Àwọn yín dẹ̀ wà ń gbà yẹn?
Mọ́ mi wà, kò sówó ni o.
Sówó.
Kò sówó mi nípa tó. Ìgbà tèmi náà wà ń padà dàgbà ni mo realize, ah, ìgbà yẹn náà mọ́ ẹ̀mí ò lówó. Ó ti yẹ ìgbà tèmi máa rò pé hàn fìyà jẹ mí, pé hàn tọ́jú mi normally.
Kì í ṣe ṣe.
Ìgbà tí mo dé látẹ̀kọ́ yẹn, wọ́n change sí mi pé, ah, why tí máa fi sá kúrò ní ọ̀dọ̀ ẹni yẹn, gba àwọn ọmọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ṣáà di pé 2002 dé, 'cause ó sì wà lọ́kàn mi pé mo fẹ́ lọ school, tí Daniel ṣe wá renovate Olúmọ nìyẹn.
Ìyẹn OGD.
Bẹ́ẹ̀ ni. Ó di pé everybody, àtọmọdé àtàgbà tó lè ṣiṣẹ́, gbogbo á kán sí ibẹ̀. At the end of the day, mi tiẹ̀ mọ̀ kẹ́gbọ́n mọ́ èmi náà ló tún padà gba contract yẹn, which is Ṣé ní Ayọ̀rìndé, bàbá yẹn. So àti wá kọ́ ẹ wò.
Gbogbo ìgbà tẹ́ ń tọrọ owó yẹn, ṣáwọn family yìí máa ń rí yín?
Àní family, àwọn family mi kò tẹ̀ sí àwọn, gbogbo àwọn tó jẹ́ family mọ́ ẹ̀mí gbà yẹn, which is àwọn Ayọ̀rìndé, àwọn gbẹ́kìjà mọ́. Ó ti yé yín.
Ayọ̀rìndé kan náà.
Bẹ́ẹ̀ ni, wọn gbé Ìkìjà mọ́. Ìtí mo padà later meet ní àwọn Ìkìjà tí mo ní mo alọ́gbélé wọn ní Èkó yẹn tó fi mí sí school. Bọ̀dọ́lá tí bàbá yẹn bá wálé, ọmọ àwọn mi bí ọmọ burúkú ni. Ọmọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ tí mo fi sá kúrò ní rẹ̀, torí wọn padà sá fún wọn pé mo sá kúrò lẹ́kọ̀ọ́ ni. Ṣó ti eyín bí wọ́n ṣe wá ń kọ́ Olúmọ nìyẹn. Wọ́n ṣáà pín gbogbo wa sí position tá a ti máa ṣiṣẹ́. Èmi wà náà tó máa kó kọ̀ǹkéré ní lift 3 tó lọ já sí tòkò yẹn.
Nígbà tí OGD ń tún Olúmọ
Tòkò Olúmọ ṣe, bẹ́ẹ̀ ni. So aṣá ti akó gbogbo kọ̀ǹkéré ti lift 3 yẹn tán, iṣẹ́ ti tán lókè.
Wọ́n sanwó fún yín àbí?
Wọ́n sanwó, wọ́n sanwó. Ó ti yẹ owó yẹn ni mo ti lọ sí school gbòòrè, mo ti lọ mọ iye tí wọ́n máa gbà tí máa fi wọ school yẹn. So gbà tá a wá ṣetán ní lift 3 yẹn, tá a wá bọ́lẹ̀, bá ṣe wá bọ́lẹ̀, a ṣàṣiṣẹ́ ọ̀sẹ̀ kan. Bá ṣiṣẹ́ ọ̀sẹ̀ kan, bóyá di ọjọ́ kan nítorí láàárín ọ̀sẹ̀, daddy tí mo sọ yẹn ló máa wá sanwó owó iṣẹ́ fún àwọn tó bá ṣiṣẹ́.
Ní àwọn labourer.
Bẹ́ẹ̀ ni. Bá ṣe tò yẹn, bí mo ṣe bó ṣe kàn mí nìyẹn. Ìgbà tí ó kàn mí kí wọ́n fẹ́ kówó fún mi, ah, ìyá ẹ kọ́ mẹ́mi wà, kí ló wá dé tó, kí ló wá? Mo ní mo fẹ́ lọ school ni, mo fẹ́, ẹ mọ̀, owó iṣẹ́ mi ní ọdún yẹn lọ́hùn, bàbá yẹn fún mi, ó tún fún mi ní 25,000.
Ọdún yẹn.
Bẹ́ẹ̀ ni. Ọ̀nà ò fẹ́ rí mi bímọ o. Bàbá yẹn ṣáà fún mi ní owó yẹn ṣàkóso. Ìgbà tí mo sọ fún mọ̀ mi báyìí pé èmi fẹ́ lọ school, kíní kan, àwọn olówó kíní kan, àwọn kíní kan, kíní ẹ mọ̀ kọ́ bẹ́ẹ̀ pé ibi tó ti fi ẹ́ síléèwé nígbà yẹn, ò sá kúrò níbẹ̀. At the end of the day, mo ṣáà rí owó school mọ́ ẹ̀mí, wọ́n ní kí n mú òbí mi dání.
Ẹ nígbà tí bàbá yẹn fẹ́ sanwó, ó wá wò pé ìwọ ó wá ń ṣe labourer.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, pé ìyá ẹ̀ ń kọ́. Wọ́n ṣáà fún mi lówó yẹn. Mo ṣe wá rówó yẹn, mo ṣáà mọ́ ẹ̀mí, owó school ti dé, ẹ̀ka lọ aṣáàdé gbòòrè, mo sanwó wọlé, mo wọlé. Gbà tó wá di 2005 tá a fẹ́ ṣe WAEC, ó di pé a máa sanwó WAEC.
Mi ò ṣe WAEC bí mo ṣe wà.
2005.
Yes, stroke 2006. Mo ṣáà lọ bá mọ́ mi náà ò lówó owó WAEC. Ah, kò sówó, bá mo ṣe wá fẹ́ sit. Ó ní àbúrò yá dìbì kan náà, mo lọ bá wọn, àwọn náà ní kò sówó. Mi ṣáà ṣe WAEC yẹn ṣá, mo kúrò school yẹn, mo wà ní òkè tó kú yẹn lábẹ́òkúta. Mo lè sọ pé lábẹ́òkúta terminal, first 10 terminal tó kọ́kọ́ wà ní gbogbo Abẹ́òkúta, mo wà nù wọn.
The first 10 terminal.
Yes.
Ti bàbá Ìjẹ̀bú.
Bẹ́ẹ̀ ni, tó kọ́kọ́ gbé lábẹ́òkúta gbàrà. So bí mo ṣe wá wà lókè tó kú yẹn, mo wá rí i pé, ẹ mọ̀ pé ó ti ń large àti wà bí 5 months after, àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí ní gbé bàbá Ìjẹ̀bú yẹn sí ẹ̀gbẹ́ mi, gbé sí, ah, pé mi tí mi tẹ̀ láì competition wo àwọn tó tún wá wà mẹ́ẹ̀ tó wá jẹ́ ọmọ àdúgbò yẹn. Ó di pé mi ní customer mọ́. Mo kàn tún fèèyàn síbẹ̀ yẹn pé irọ́, èmi ò lè dúró ń bímọ. Mo wá lọ ságòkò. Èmi ṣáà ni mo tún kọ́kọ́ gbé terminal sí àgòkò yẹn ní junction yẹn gangan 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 gangan. Àwọn ọmọ tá máa wá dá mi láàmú kíní kan kíkan. Èmi sẹ́ pé mo ti rí 6,000 mú lọlé, ó di pé ó di 2,000, torí àwọn yẹn á ti gbàánú ẹ̀, kò sí o máa fọ́ọ̀mù ọ̀tá yẹn lówó. Ó di two bay. At the end of the day, wọ́n padà lọ gbé ṣọ́ọ̀bù ńlá tó furnish ẹ̀, kó terminal jọ síbẹ̀ síwájú mi ní ibẹ̀ yẹn. Ó di pé ẹ mọ̀ kí mi kiosk lèmi lò. Ó di pé kò sí wo, ẹ ká wo nǹkan míì tá a máa ṣe. Èmi dẹ̀ máa ṣọ́tà òkìrìkà owó bí mo yẹn ń ṣe bàbá Ìjẹ̀bú yẹn, mo máa ń ta.
Ẹ tún ti ní nǹkan míì tẹ́ ń kọ́.
Bẹ́ẹ̀ ni, mo máa ń ta aṣọ òkìrìkà yẹn. Mo gbé, ah, mo dẹ̀ ti ní owó.
Ṣé Gbogbo àtẹ̀ ń sọ tẹ́tẹ́ ń sọ bọ̀, ẹ pàdé ọkùnrin rárá ni?
Ah, mo pàdé ọkùnrin. Ẹ mọ̀ kí ẹni obìnrin, ọmọ tó bá jẹ́ tó ṣe bí ọkùnrin tó ń gbá bọ̀, ọkùnrin ò ní ní ẹ̀dẹ̀ tó wá kọ́ ló yẹ kí n má rí tọkùnrin wò. Àwọn kan gbà kan wà tí mo wà kékeré bíi primary four, ó ní bàbá kan ó ń gbébi kan tí bàbá yẹn gbà tí mo wà kékeré, grandma mi máa pè mí pé wọ́n pè mí ó, màá sáré lọ tí bàbá yẹn tí bàbá máa dọ́dọ̀ bàbá yẹn, bàbá yẹn máa gbókó jáde sí mi lọ́wọ́ báyìí. Mi ní á fún mi 50 kọ́bọ̀ kí n fi ra sweet, ta ni kí n máa bá wọn fún. Ó ti fún mi ní nǹkan tí mo ṣe kí n bá lè gbowó tí máa ẹ mọ̀ nǹkan tí mo ṣe.
Ẹ̀yin wá gbé.
Ṣé mi mọ anything ni? Bá ti yọ báyìí, máa yọ sí mi lọ́wọ́ ni bí ẹ mọ̀ ọ ṣàṣe kí ni ẹbí ẹ méjì. Wọ́n ṣe pè mí lẹ́lẹ́kẹta ni èmi ṣe dáhùn. Bàbá yẹn gan gan, mo sọ pé bàbá yẹn gan ló yẹ kí n mọ gbogbo ọ̀nà tó gun orí Olúmọ yẹn, torí mo máa ń sá lọ ni. Tí grandma mi bá ti pè mí bá ẹ kíní kan ń pè ẹ́ o.
Grandma dẹ̀ mọ ohun tó ń ṣe.
Ọmọ nǹkan tó ń ṣe fún mi. Tó pé wọ́n ní wọ́n mú lẹ́ẹ̀sì ọmọdé, ó ti wà láti tipẹ́ tipẹ́ tipẹ́. Àwọn ọkùnrin kan wà tí ò dáa rárá.
Ẹ́?
So yes.
So a fẹ́ sọ ọ̀rọ̀ ọkùnrin la sọ débẹ̀ o pé ṣé ẹ wàá pàdé ọkùnrin gbogbo ìrìn àjò yẹn?
Bẹ́ẹ̀ ni. Ẹ òun náà ni mo torí ẹ̀ náà mo yẹn sọ fún yín pé so bàbá yẹn ó ti yẹ kí n ní lọ́kàn pé ah, èèyàn burúkú ni àwọn ọkùnrin o. Yes, èèyàn burúkú ni wọ́n. Ìgbà tí wọ́n á kọ́ télọ̀ yẹn, ó ní bọ̀bọ̀ kan tí ó máa ń dà mí láàmú nígbà yẹn girigirigiri. Bọ̀bọ̀ yẹn, èmi dẹ̀ rèé, tí wọ́n bá ti fún mi time, máa ń sáré fọ̀ fún mi. Ó ti yé yín. So bọ̀bọ̀ yẹn bíi 2002 yẹn náà ni bọ́ à ní kankan o, torí èmi gba yẹn, wọ́n máa ń sọ pé yẹn tó bá ti ọkùnrin bá ti súnmọ́ ẹ, ó máa lóyún ni.
Ó máa lóyún. Ẹ̀dẹ̀ wo bẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo wá ń sọ fún pé wo, tí wàá ti di ọjọ́ pé a fẹ́ ṣègbéyàwó yẹn,
Tán ti fà ilé lọ́wọ́, tán ti kó bí gbogbo ẹ̀ wá lálẹ́ ọjọ́ wedding.
àníjọ́ ní kankan O, àníjọ́ ní kankan rárá wà. Ìyẹn náà ṣáà wà, torí ìyẹn náà ṣì ń kọ́ṣẹ́, ó ṣì ń kọ́ṣẹ́.
Òun náà ń kọ́ṣẹ́ ni?
Ẹ,
Ló fẹ́ jẹ́ àlùbọ́sà. Iṣẹ́ kí ló ń kọ́?
Supplier àwọn tó ń ta granite. So bí aṣáàjọ wà, èmi àti bọ̀bọ́ yẹn, so òun lájọ wà títí títí gbogbo time tí mo fi ń gbá bọ́ọ̀ lọ bọ̀ gbogbo db 2000 and Ìgò o.
Bọ́tẹ́ ìjó jẹ́ àlùbọ́sà.
Ah, ẹ mọ̀ kí Mo ní èmi ní máa dì gan pé.
Ó ń dájẹ́ súyà ẹ̀. Ṣé ẹ yóò jẹ náà títí?
A jẹ́ o, a padà jẹ́. A padà jẹ́.
Ẹ máa jẹ, máa jẹ súyà lásán láì sálùbọ́sà ń bẹ.
A padà jẹ́. So at the end of the day, bàtà máa lọ sí game tí mo náà camp gan yẹn, ó ló yẹ kí n lose bọ̀bọ̀ yẹn.
Tí ò rí yín mọ́.
Ẹ ó mọ̀ pé mo gbá bọ́ọ̀ náà, ẹ mọ̀ pé ọkùnrin ò nára tó ń fi lélẹ̀ ní Ah, àtijọ́ ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kẹ́dẹ̀ tó lọ game yẹn kẹ̀rẹ̀. Òun Ó ti jẹ àlùbọ́sà. Táyà wò pé ṣé ká sọ pé òun ló kọ́kọ́ fún yín jẹ àbí?
Ah, ẹ mọ̀ pé bóyá jẹ́ náà nìyẹn.
Ẹ wá lù sára yín.
Ẹ máa gbọ́.
Mo ń gbọ́.
So bẹ́ẹ̀ mi ṣe máa padà dé ní 2009 yẹn, àmì 2009/2010, bí aláyé mi ṣe sọ pé òun ti ready, Láti ṣe ìgbéyàwó.
Hey.
Mo ní mi pé kò tiẹ̀ fún mi ní time, mo sì ń gbá bọ̀, ní kò tiẹ̀ fún mi ní time díẹ̀, pé tó bá fún mi ní time díẹ̀, kíní kan ṣáà ní òun ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn là ń sọ ṣàdàbí argument aṣáwà bí one month. Àṣé under one month yẹn, ó ti plan wedding o.
Ṣé fún yín?
Fún òun, ó ti nẹ́ni omi tó fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ̀.
Ah,
Ẹ̀ tí bá sọ fún yín pé òun náà mo padà bímọ fún kọ́.
Ṣé lẹ́yìn tó ṣe wedding?
Òun ni mo padà bímọ fún.
Ṣó ṣe wedding yẹn náà?
Ó ṣe wedding pẹ̀lú olómi. Ìgbà yẹn èmi wá ní ẹ mọ̀ pé mo ti ní mo kúrò ní Ajítádùn yẹn, mo kúrò ní Àgòkò. Ìgbà tí mo padà gbé terminal mi, mo gbé sí Ajítádùn junction, Ajítádùn. Ajítádùn yẹn, ilé wọn dẹ̀ níbẹ̀ yẹn kò jìnnà.
Kò jìnnà síra wọn bí alákọ̀ọ́kọ́ lẹ́gbẹ̀ẹ́ alágbàdo.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe wedding.
Èmi náà, Ọlọ́run ló ní kẹ́ pé bẹ́ẹ̀ ni kíọ̀sì mi wà, mi ìbá má mọ̀. Ṣó ti yé yín? So mo Ó ti ń plan àti ọdún 8 ni mo fi wà pẹ̀lú ẹ o, láti 2002 di 2010 kó tó wá ṣe wedding tẹ́mi o.
Ó ti ń rodán lábẹ́. Ah, ọkùnrin ayé yín. Báwo lẹ́yìn ṣe mọ̀ pé ó ṣe wedding?
Fine, mọ́ṣáláṣí Ajítádùn, ẹ mọ̀ pé roundabout yẹn, mọ́ṣáláṣí kan wà ńbẹ̀. Kíọ̀sì mi fara sí mọ́ṣáláṣí yẹn, a máa máa wọlé wọn lọ́ọ̀kan ní sọdá bí ẹni pà ń lọ sọ́nà bòdì báyìí. So èmi kọ́ ṣáà rí pé ẹ mọ̀ pé tòsí mú ẹ̀ wá wò pé wọ́n ṣe party lọ́ọ̀kan.
Wá jẹ́ wedding ọkọ yín ló ń ṣe.
Wàláì tàláì.
Ṣé jẹun bẹ̀?
Jẹun kí mi ń lọ party oní party.
Ó kẹ́ kàn ń wò bí wedding.
Mo kàn ń ẹ no, àwọn tó máa wá tàjẹ̀bú lọ́wọ́ mi láti gbogbo side bẹ́ẹ̀, wọ́n béèrè pé kí ni wọ́n lọ́hùn.
Wọ́n ń ṣe
Èmi mi rẹ̀, ó ní spirit kan tó máa ń fún mi, tó bá fẹ́ kí n rí nǹkan, mo máa rí báyìí. Ẹ mọ̀, mo kàn ṣe ní kí n dìde báyìí kí n yọjú ni mo rí aláyé pẹ̀lú fìlà gọ̀gọ̀rọ̀ tí mo jókòó sí báyìí. Mo kàn ń ké ni, mo kàn ń ké ni pé ah, aṣọ ọmọkùnrin tán mi ni ọmọkùnrin jẹ́ pé ìgbà tí ò tí ì ní kankan nílò family house mi, ìgbà ìlàjọ máa ń sùn pẹ̀lú bá a ṣe kéré yẹn. Ẹ̀mọ́ kan ọkùnrin máa ń fẹ́ gbé pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn kiri káàkiri. At the end of the day, táwọn ọ̀rẹ́ ẹ̀ bá gbóbìnrin wálé, kò ní ráyè láti sùn. Ilé wa ń bìbà, tó bá máa fi di 12 ni máa ṣílẹ̀kùn fún, tó máa wọlé táwọn èèyàn ní mọ̀. Tó bá tún di fẹ̀rẹ̀, ó tún ti lọ. Ó ti yé aṣáàjọ ń rún mọ́ rún mọ́ débi pé ó padà gbalé tó gba yàrá kan síbi ìkèrèkú bẹ́ẹ̀. Aṣáàjọ ń rún mọ́ rún mọ́ rún mọ́ kí n tó lọ sí camp yẹn. At the end of the day, ah ah, mo ná lọ́hùn, ó máa tóbi lọ́ba o. Ẹ mọ̀.
Aláyé ṣàṣe wedding lọ́rọ̀.
Ó ṣáà ṣe wedding, ilé ayé ṣáà ń lọ, èmi ṣáà tún gba Èkó lọ. Ẹ mọ̀, gbà tó ti tọrọ òun ti ṣẹlẹ̀ yẹn, mo kọ zero mind gbogbo jẹ́ kí n kó l'Abẹ́òkúta jọ.
Ọ̀rọ̀ ẹ̀ ló léyìn kò lẹ́gbàá.
Mi ò máa tínú mi ò bá kí n dùn mí kí n lè dúró sí àgbègbè yẹn. Ó sì yẹ yín. Mo ṣáà mú ẹsẹ̀ mi, mo ṣáà dẹ́kọ̀, mo dẹ́kọ̀, mo dẹ́kọ̀, mo máa ń ta boxer.
Ládùúgbò lẹ́kọ̀ọ́?
Ẹ ní Àìgè, Ọ̀tà Road.
Ṣé gbàtà ẹ̀dá igi yẹn wàá yà pa ǹlẹ̀ ṣá torí?
Mi ìyá afárá, mo ṣì ń gbá bọ́ọ̀lù. Mo ṣì ń gbá bọ́ọ̀ ládòjé, gbogbo kọba yẹn, gbogbo field tó wà ń bẹ̀, a máa ń gbá bọ́ọ̀ ni. But at the end of the mọ̀ kò bọ́ọ̀ yẹn o, mo ti ní ankle tó ń dùn mí, mi kì í ráyè ríṣẹ́ ṣe Mọ́.
Ṣe bó ṣe yẹ kéèyàn ṣe.
Ó wá di pé a fẹ́ lọ team, a rí pé ẹsẹ̀ ń dùn eléyìí jàre, ọ̀hún ní mo lọ. Mo rí bàbá Ìjẹ̀bú náà, mo kún ṣe ní Abẹ́òkúta. Mo pé wo jẹ́ kí n wá ẹni tí màá máa bá ṣiṣẹ́ jáde, cause èmi like kí máa ní any daily money tí mo bá fẹ́ ná, so mi nílé. So mo ṣe rí ọ̀gbẹ́ni kan ní bóyá náà wọ́n máa fún mi ní 1,000 nìyẹn daily, 1,000, kò sí wàhálà, oṣù òdìdẹ ni ó ti yé yín. So 1,000 tó bá fún mi yẹn, mo máa fi gbọ́kadà ni, torí mi lè wọ mọ́tò. Ó dọ̀kú wà láti ilé epo, ọ̀kadà 500 ló máa gbé mi fly.
Lóṣòdì.
Lóṣòdì. So gbogbo àwọn tó bá wá jẹ owó tó bá jẹ, òun ni máa fi jẹun, máa fi survive, àwọn máa fi survive. So mo yẹ wà dúró ìgbà pé mo wà bẹ́ẹ̀ náà, bí bọ̀bọ̀ kan náà tún ṣe wá nìyẹn. Ìyẹn náà ṣáà ń wá, ṣáà máa wá disturb mi, disturb mi. Èmi dẹ̀, téèyàn bá ti fún mi time, máa ń
Ẹ ti sọ bẹ́ẹ̀, ẹ máa fọ́ bí wọ́n bomi sí flower.
èmi ṣáà mi Mi tún wá fọ̀ fún yẹn. Mo kàn ń wò pé ọ̀gbẹ́ni, so ó máa dúró tí máa ń tajà báyìí, òun ló máa bá mi gbowó, ó máa bá mi, ẹ mọ̀ kọ bẹ́ẹ̀.
Ọkùnrin.
Ẹ wo bí Wọ́n fi ojú mi.
ayé yín. Ẹ́.
Ah, kí n tó gbà fún bọ̀bọ̀ tẹ́ tí mo sọ yìí, àti lé ní, mo lè sẹ́pà lé lóṣù 6, oṣù 7. Ó ní mọ́tò, ó máa ṣáyìn sísì, ó máa gbé mi láti Òṣòdì, ó máa gbé mi dédé. So wá ná ọ̀rẹ́ mi kan, Fátímọ̀, ọ̀rẹ́ mi yẹn ló dùn mí fún jù pé kò gbà bọ̀, torí pé kí ni, ó lọ ní injury kan, kò jiná dèní. Ẹ̀ ṣìn báyìí ni ẹsẹ̀ yẹn padà kan pátápátá ni.
Ah, kábíyèsí.
Ìjẹ̀bú Òde náà ló ti gbé problem yẹn.
Ìjẹ̀bú Òde, a wà ní trial kan, a fẹ́ lọ sí Port Harcourt, a camp ní 2010, a fẹ́ lọ Port Harcourt. Bó ṣe gbé ń jù yẹn, so ọ̀rẹ́ mi yẹn lára ilé wọn ni wọ́n á ń gbé ní Ayége. So ọ̀rẹ́ mi yẹn ló ṣáà máa ń sọ pé, "Ah, ṣé àdá tí ò wà ní bẹ́ẹ̀ ni kankan sọ̀rọ̀ mọ́ ní kinní kan kankan?" Mo ní wo, ah, ó mọ ọkùnrin tẹ́ pé nǹkan tó ń wà ní tó bá ti rí báyìí, ó dogun nìyẹn. Ok, mi ṣáà dá lóhùn. Ṣáà di Sunday kan, mo èmi dẹ̀ bí mo ṣe wà lẹ́kọ̀ọ́ yẹn, mi lè fi mọ́ èmi ṣeré. 300 lọ sí ìwọ mọ́tò ní àsìlè epo.
Sábẹ́òkúta.
So bí mo ṣáà máa ń wá, at the end of the day, bóyá di Sunday yẹn nìyẹn, mo ní mo fẹ́ lọ sábẹ́òkúta o. Mo ṣáà ń dá ẹ mọ̀ pé èmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀, mo ṣáà máa sọ ibi tí mo ń lọ fún. Bó ṣe insist nìyẹn pé òun máa gbé mi. Bó ṣe insist pé òun máa gbé mi sábẹ́òkúta, máa gbé mi kẹ̀. Mo ṣáà sọ fún Fatima, kò yẹ kí èmi àti Fatima jọ wá, ẹ mọ̀ pé èmi kan ló yẹ kí n wá, but tó fi yẹ pé mọ́tò ti wà. Ó yá, bá a ṣe múra nìyẹn, bóyá di Abẹ́òkúta ni.
Ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀, òun ni iye ọmọlúwàbí. Ẹ jẹ́ kí n sọ fún yín nípa ilé ìgbafẹ́ ìgbàlódé tó dúró digbí bíi tòkè òkun, àkọ́kọ́ irú ẹ̀ nípínlẹ̀ Ògùn. Ó kọjá bẹ́ẹ̀, ó bù háyà. GB Citadel Hotel and Suites, ó wà ní Justice K Ọ̀nàfẹ̀sọ̀ Avenue, Ọlọ́rundá, Ọ̀bádà Òkú, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ẹ lè gba Federal Housing Estate tàbí Abúlé Mẹ́kò, Ọ̀bádà Òkú wọlé sọ́dọ̀ wa. Àwọn yàrá bíi tòkè òkun, yàrá ọlọ́lá, executive rooms, pẹ̀lú oríṣiríṣi àwọn ohun amáyédùn gbé tí ẹ ó máa rò wípé ìlú ọba lẹ́wà. Swimming pool ìgbàlódé, iná tí kì í ṣẹ́jú, ohun mímu àti jíjẹ aṣaralóore, yálà tilẹ̀ yìí tàbí tòkè òkun. Àyíká tó pọ́nilé pẹ̀lú ààbò tó péye. Àwọn ọkọ̀ bọ̀gìnì ọlọ́yẹ wà láti gbé yín láti ibikíbi wá sí GB Citadel Hotel and Suites. Ẹ kàn sí GB Citadel Hotel and Suites lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09134085504 tàbí 08055715423. GB Citadel Hotel and Suites, jayé àjẹdọ́gba.
Abẹ́òkúta tá a wá dé, ibi tèmi ti ń lọ kíyàn káàkiri ni mo ti bóun àti mọ́ ẹ̀mí ìyẹn bọ̀bọ́ yẹn. Kò ṣe pé bóyá ó tiẹ̀ rí mi, mo kàn ká mọ́wọ́ ẹ̀ pé à mẹ́mi béèrè lọ pé ta ni wọ́ sí ọmọ mi o, bá náà lọ́kọ mi òun ni. Ẹ mọ̀ nǹkan tó yẹ kí n fọ́ fún ni ẹ pé ah, ẹni tó ní máì tó lè fèsì yáàyàn Tó sọ.
mummy yín. Tó dẹ̀ serious látọkàn.
Ta kò serious kankan, serious olórí burúkú. Kò serious ẹ, kò serious.
Kí lorúkọ ti yẹn?
Ẹ Ismail ló ń jẹ́.
Àṣé kò tiẹ̀ serious.
Kò serious o. Ẹ mọ̀ bí ẹ mọ̀ bó ṣe bí mo ṣe bọ́ ẹ lẹ́nu ẹ báyìí, mo kàn fọ́ fún débi pé kò síbi tí mo tiẹ̀ ti lè bá ọ̀bọ yìí ní mọ́tò àmọ́.
Kí lẹ̀ ń ṣe ní mọ́tò?
Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú wa ká má kó sọ́wọ́ o.
Kí lẹ̀ ń ṣe ní mọ́tò?
Ah, ó yẹ kẹ́ ẹ mọ̀, kò sí ẹni tí mi ò ẹ mọ̀, ẹni tí mi ò fọkàn sí tẹ́lẹ̀ tí mo á rí i pé ó ní máì tó lè bá mọ́ ẹ̀mí sọ̀rọ̀ yẹn. Bó ṣe di ọjọ́ kan nìyẹn. Ah, mo ṣáà ti ń pe nọ́mbà ẹ̀kọ́, ó yẹ kó ti wá gbé mi. Ẹ mọ̀ ìgbà tó ti rí pé àtijọ́ nìkan pọ̀ yẹn, ó di pé ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí ní break. Ah, àjẹ́ àmúdẹ̀ wá ń sọ mí dẹ̀ kí n tó bá ọkùnrin lẹ́ni tí máa kọ́ bẹ̀rẹ̀ nípa ẹ̀ ní gáràjì yẹn. Gáràjì yẹn, ọjà òkè ló wà, máa wọnú má folúkù lọ. Mo ṣáà ti béèrè lọ́wọ́ ní ẹ̀gbọ́n wa kan náà tó wà nínú ọgbà yẹn. Ẹ̀gbọ́n yẹn ní òun máa ń rí obìnrin pẹ̀lú ẹ̀bọ̀, òun ò rí obìnrin yẹn mọ́ o. So kó ló di pé, ah, okay, fine. And then mo ṣáà rí pé kò gbé fóònù. Mo ṣáà ń pè gírírí gírírí. At the end of the day, fóònù ẹ̀ tún padà kú. Ah, kí ló máa lè máa ṣẹlẹ̀? Street tí mọ́tò dẹ̀ máa gbé mi gbà lọ já sóṣòdì, street kan wà níbẹ̀ tẹ́ pé bẹ́ẹ̀ ló ń gbé. So mo ti wọ Òṣòdì pé kí n máa lọ léjà, mo kàn tún, ah no, mo bọ́ yìí, mo gbọ́dọ̀ fẹ́ mọ̀ bóyá nǹkan kan ṣá ṣé tí máa bọ́lẹ̀ bá ti máa gòkadà wọ sí inú street ẹ̀ tí máa délé báyìí, mo bẹ́ẹ̀ pẹ̀lú obìnrin pẹ̀lú ọmọ tó tiẹ̀ ti ná ọmọ. Ah!
Ẹ́?
Mo ní ẹ̀wúlé ayé mi ló dé, ẹ̀wúlé ayé mi tí mo ti ní promise fún life mi fúnra mi fúnra mi. Ẹ̀ẹ́n.
Ó ti lọ́mọ.
Báyé ṣe rí lélẹ̀.
Ah, ọkùnrin ayé yín. Ah, ayé yín.
Tí mo ṣe zero mind mi nìyẹn o.
Pé
Kó ní kálukú wà bí gbà àtọkùnrin àti gbogbo ẹ̀ kíní kan, mo ṣáà tún continue láti máa live life mi, but mo kọ̀ wó pé, ah, mo ti ń dàgbà. That time I was 34. I was like, ah, tí má ṣe 35 years tí màá ti bímọ, mo lè cancel ẹ̀, torí pé kí ni máa wà lẹ́kọ̀ọ́, máa wá bí ó ṣe máa dáa fún mi káàkiri. N kọ̀ wó pé wo, jẹ́ máa bọ̀ lábẹ́òkúta, kò sí mi tún lè máa lọ wá ọkùnrin míì. Mo yẹ wá nìyẹn. At the end of the day, mi ní parọ́ fún yín o, mo lóyún fún bọ̀bọ́ yẹn. Ó padà sọ fún mi pé torí mi ò lórí ọkọ lèmi ṣe wá ní oúnjẹ à ń jẹ mí dìsìn.
Fún bọ̀bọ̀ wo?
Bọ́ tí mo bí ọmọ fún mi wà yìí tí mo ní mo fẹ́ nígbà yẹn.
Ṣé tàbẹ́kúta?
Yes, tó ṣe wedding gbà yẹn.
Tèkó yẹn ẹ̀ bímọ fún yẹn?
No, ah, èmi ìgbà tí mo ti rí pé.
Ẹdùn náà, ìgbà tó ti marry tẹ wá mọ̀ yẹn, báwo ló tún ṣe rọrùn fún yín láti connect padà?
Ẹ wo, long story ni, because ìgbésí ayé mi sọ pé kò sọ̀rọ̀ pé ọkùnrin púpọ̀ máa wà ń bẹ̀, mo ṣe fẹ́ live ẹ̀, mo ṣe fẹ́ live ẹ̀ lélẹ̀.
Padà kú lọ bá òun.
Ẹ.
Bójú tó ti mọ ni rí.
Ẹ ti mọ́rúkọ bẹ́ẹ̀.
Ṣé òun dé accept nígbà tẹ bá sọ?
Mi ẹ mọ̀ pé ẹ mọ̀ pé òun máa believe pé mo ti dáríjì òun ni pé ẹ mọ̀ èmi ọgbọ́n wọn pé ibi nǹkan tí mo fẹ́ lóyún, mo fẹ́ bímọ.
Bí kí n má tún lọ wẹ́lò
Ó ti yé yín. So ẹ mọ̀ kọ́kùnrin ọkùnrin like kinní yìí náà, so.
Gbogbo ọkùnrin kọ́ o.
Ah, mo ti gbọ́.
Mi ò like ẹ o.
Ah.
Owó ni ha sẹ́nìkan sọ fún yín rí pé mo like ẹ ni.
Ṣẹ́yìn máa gbé kiri àgbáyé rẹ̀, máa lọ fi gógìrì àbí ẹ máa sopí.
Mo sọ pé kí wọ́n sọ.
Ẹ máa sopí o, ó máa ń jẹ́ kí ọkùnrin di.
Ok, kí n máa.
Ah, ọkùnrin máa ń nǹkan lápá rọ lẹ́sẹ̀ ni o.
Ẹ.
Ẹ sopí máa ń rọyàn lápá rọ lẹ́sẹ̀ ni.
Bọ̀ téèyàn bá ń jọ́ ìlì ńkọ́?
Ẹ ó ń jò dànù ọlọ́mọkè pàpàpà ẹ.
Tó ń di pòpòpò.
Ẹ̀hẹ́n, ó ní ohun tó ń ṣe.
Lọ́rọ̀ kan.
Mo ṣáà lóyún láàrin yẹn, but èmi tí n tó ṣe gbogbo nǹkan mi máa ní plan. Mo ti ní plan, mo ti tọ́jú owó, mo ti dúró dáadáa.
Pé in case.
Ó bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn. Àṣà along the line, oyún dé, ojú mi rí tó. Yes, ìṣe pé kò capable o, but ó jẹ́ èèyàn kan tó yẹ pé èèyàn bí obìnrin ni, èèyàn bí obìnrin tó yẹ pé ẹjọ́ ti pọ̀ jù. Nǹkan kékeré báyìí tó yẹ pé ó yẹ ká minor láàrin ara wa, á di pé á bẹ̀rẹ̀ sí ní pe family àwọn máa.
Ṣé ìgbà tẹ́ padà dé yẹn, ẹ fẹ́ra yín normally ní abẹ́ kan jíra yín fẹ́?
A tún wà bí ojú tó mọ ní tí ò mọ ní rí.
Ṣé àwọn family mọ̀?
Ọmọ ẹ̀mí gan tiẹ̀ mọ̀ kó ti lọ bímọ gan síbòmí. Wọ́n mọ̀ pé Ẹ ṣó ti yé nǹkan, wọ́n bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú pé ṣé ò ní bímọ.
Iṣẹ́ à ń fìfẹ́ cover ẹ̀.
Ìgbà tí ọ̀rọ̀ dà mí láàmú yẹn náà dé lódì pé èmi náà wò pé ah, báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀ báyìí? Mo ṣáà fọgbọ́n àṣà àwọ̀ra mọ́ra padà. Ẹ̀ẹ̀kan ṣo báyìí náà mo lóyún. Ẹ mọ̀ pé èmi ti bá àwọn àǹtí kan gbé tó ti jẹ́ kí n mọ̀ pé tóbìnrin bá fẹ́ lóyún, àsìkò báyìí ló lè, ẹ mọ̀ mi wo plan yẹn.
Tóbìnrin bá fẹ́ lóyún, àsìkò ló lè lóyún torí àwọn tó fẹ́
Wọ́n á ní tí ó bá ti tí ó bá parí nǹkan oṣù láàrin ọjọ́ kan àbọ̀jọ́ kejì àbọ̀sẹ̀ kan gan.
Parí menstruation. Kó gbà. Ó lè gbà.
Ó lè gbà tí Ọlọ́run bá ti kọ pé ó máa lóyún.
Ṣùgbọ́n ìparí ẹ̀ báyẹn kan time ẹ̀ ni.
Oyún yẹn dé state ni.
Lọ́wọ́ kan. Ṣe kò dẹ ẹ fi pé gbogbo obìnrin nìyẹn bá mu àbí?
Ẹ̀wọ̀n kan wà tí ọ̀rọ̀ oyún nílé ọkọ, kọ́ ló ń bá mi ṣàánú fún wọn.
Àmì o, mo fẹ́ kẹ́ ẹ kọ́ wọn náà lè ní.
Ẹ à tó bá ti ṣe nǹkan oṣù yín tán, tẹ́ ti ṣe menstruation tán, ẹ try, ẹ gbìyànjú ẹ wò kẹ́ súnmọ́ kó bá yẹn kó làbó yín. Mo wà.
So ẹ lé ojú yín rí nǹkan gbàtẹ́ lóyún, kí lójú yín rí?
Ah, ẹ ló di pé ẹ ò lórí ọkọ ló ṣe wá lóyún fún mi. Ẹ mo ṣe ń fèsì ẹ̀ dọ́là.
Ẹ?
Yes.
Ẹ bọ̀ tẹ́lẹ̀ prepare lẹ̀.
Ẹ tí n bá prepare, bóyá máa affect mi nìyẹn.
How old lọmọ báyìí?
Ọmọ mi máa pé 5 years ní April.
April kìíní?
April 13.
Wow.
Yes.
Ah, kábíyèsí Ọlọ́run. Ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni, Àjọkẹ́ Àdè.
Hey, kábíyèsí.
Yes. Ọmọ Olúgùn.
Ó máa jọ yín o.
Ah, bàbá ẹ̀ ló jọ.
No.
Èmi fẹ́ kó fìwà jọ mi tó ó máa gbá bọ́ọ̀. Ó máa gbá bọ́ọ̀lù yẹn, bọ́ọ̀ tí mi rí gbá yẹn, ó máa gbá.
Sẹ́yìn ò wá gbá bọ́ọ̀ mọ́ ni?
Ah, èmi kẹ̀, mi gbá bọ́ọ̀ mọ́ o.
Kí ló fà á?
Ẹ mọ̀ kí mo sọ fún yín pé mo ní uncle kan tó yẹ pé tó bá di time tó yẹ pé a fẹ́ lọ competition, máa nẹ́sẹ̀ ń dún ilé ìjà rẹ̀, kò lè lọ. Òun ló yẹ kí padà lọ gba bàbá Ìjẹ̀bú yẹn gbà yẹn.
Tẹ fi ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni, ìyẹn lẹ́kọ̀ọ́ yẹn.
Definition wo lè fẹ́ fún ìgbésí ayé báyìí?
Ah, kéèyàn wà dedicated ni. So ẹ̀yin aráalé, ẹ̀yin obìnrin, especially ẹ̀yin obìnrin tí ẹ pé ẹ jẹ́ single mother, cause me, mo padà di single mother ni.
Ẹ bọ̀ tẹ́ tí mo pẹ́ ń tẹ́ fẹ́ lóyún fún
Ẹ yes, ẹ mọ̀ kí ẹ mọ̀ reason mo sọ bẹ́ẹ̀. Àdéhùn náà máa ní pé òbí méjì máa ń co parent. So mo fẹ́ kí àwọn obìnrin tó wà ń ta á lè mú ìtó pé wọn. Ọwọ́ ọkùnrin máa ń fẹ́ bold láti lọ sanwó ọmọ school ní owó school ọmọ. At the end of the owó oúnjẹ tọmọ yẹn ń jẹ, tó bá calculate ẹ̀, is more, far far more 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 than owó school.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? So ó ń wùkú mi lọ́rùn, mo ṣeré o, 'cause at times tí màá rí exact Amount tó yẹ kọ́ ọmọ mi mú lọ school, gbà mí kò ní lọ, 'cause life is kind of this thing Now, 'cause wá tí mo padà kúrò lẹ́kọ̀ọ́ yẹn, tí mo padà kúrò lẹ́kọ̀ọ́ yẹn, ẹ̀gbọ́n ọmọ mi kan padà fún mi ní owó tó tówó bíi 250,000.
ups and down.
Èmi náà dẹ̀ ní bíi 250 náà àbí 200. Mo wá lọ gba space sí tarmac. Mo kí mo ní mò ń taṣọ. Mo lọ gba space, mo ṣáà build space yẹn sókè, mo kàn án. At the end of the day, mo realize pé ibẹ̀ yẹn láti tàkúbè yẹn ò lè ní shop, because àwọn tó máa ń mú aṣọ wá fún wọn bẹ̀ yẹn pọ̀ gan-an tó máa máa ṣọ lọ sí ojú ṣọ́ọ̀bù wọn, sí ṣọ́ọ̀bù wọn.
Pọ̀.
At the end of the day, mo lè má tà gan, ọ̀sẹ̀ kan mo lè má ta T-shirt méjì. Ìgbà yẹn mi ò dẹ̀ tí mọ̀ pé ọmọ èèyàn ń lọlé babaláwo rárá, pé bóyá èèyàn ń ṣáájò, èèyàn ń ṣe nǹkan. Mo believe lórí nǹkan tí mo ṣe pé Ọlọ́run ló nu gbogbo, but Yorùbá, a ní láti tọ́jú ara wa gan, torí àti tẹ̀síwájú èèyàn tí Ọlọ́run ló déwé àtegbò, yes, fún lílò, má fi bá tọmọ èèyàn jẹ́ ni. So dájú pé mo ti tètè mọ àwọn nǹkan yẹn, mo lè sọ pé màá gbá bọ̀ gan, 'cause mo mọ̀ play dáadáa. Kò ṣe pé mo gbọ́njú mọ̀ pé mo ń gbá bọ̀ ni, mi ṣe pé mo kọ̀. So ti yé. So but ìyẹn ó ti lọ bẹ́ẹ̀. Mo ṣáà gba ṣọ́ọ̀bù yẹn, owó ẹni tí mo ti gba ṣọ́ọ̀bù yẹn, mo kàn ti gbàgbé ẹ̀gbọ́n yẹn ni. Àti business yẹn wá lọ, mo gbé, ah ooo, àfi kí n lọ wá space síbòmí. Mo kàn rí ẹni tóun fẹ́ ra, ẹni tó lóun fẹ́ ra ṣọ́ọ̀bù yẹn lọ́wọ́ mi ni. Ẹ mọ̀ pé mo ti gba space, wọn á kọ́ máa sanwó agbálẹ̀, á máa sanwó kínní ni. Bí ọ̀gbẹ́ni tí mo gba ṣọ́ọ̀bù yẹn bó ṣe dìde nìyẹn. Ó ní no, èmi ò, èmi rent ẹ ni. Mo ní mo rent ṣọ́ọ̀bù. Ah, ebe ó di ti Lobot. Lobot ni chairman wọn ní ìgbà yẹn. Tó di Lobot, gbọ́n yẹn ó kálá o, mi ìrówó mi gbà, mi rí ṣọ́ọ̀bù o, wọ́n gba ṣọ́ọ̀bù mọ́ mi lọ́wọ́ o. Dé pé mo fi wọ́n ṣépè nínú ọjà yẹn. Ẹ̀gbọ́n yẹn ó padà kàgbákò ní kọ́lọ́ dáríjì mi. Yes, ó ti kú lẹ́nìí, kọ́lọ́ má fọ̀rùn kẹ́ tí bá parọ́ mọ́ fọ̀rùn kẹ́ wọn, àbí kọ́lọ́ fọ̀rùn kẹ́ wọn tó bá deserve ẹ̀, tó bá deserve. Àwọn kan wà tó bá yẹ pé hell wà gọ̀gọ̀gọ̀gọ̀, inú náà ló ń lọ. Irú bàbá tí mo sọ yẹn, inú náà ló ń lọ.
Bàbá wo?
Bàbá tí mo náà máa ń gbókó jáde fún mi yẹn. Yes, tó bá yẹ pé hell wà gọ̀gọ̀, tó ní pé Ọlọ́run ṣèdájọ́ àwọn ẹ̀dá.
Àti màmá yín máa ní kẹ́ lọ bá ní kékeré Tó wá máa gbé olóòtú sí.
Ẹ granny mi yẹn. John Thomas Inú náà ló ń lọ. Kò sí bọ́ ìwà yẹn lè rọrùn torí wọ́n joyè mọ́sálásí. Èèyàn tó joyè mọ́sálásí tó ń ṣe rádaràda, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, àṣírí wọn sì máa tún tán.
Wọ́n joyè. Bàbá yẹn joyè mọ́ṣáláṣí, Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Wọ́n á fọ̀rùn kẹwọn. So mo e lù sí ṣọ́ọ̀bù yẹn nìyẹn. Wọ́n ti kú dànù. Àwọn tó ti kú láti ọdún gbọ́n mi sì dàgbà gan dáadáa báyìí tó ti kú. Arúgbó ni. Mo ní mo wà primary four, arúgbó lẹ́nu yẹn gbà yẹn.
Ẹ̀yin òbí, ẹ jẹ́ ká máa mójútó àwọn ọmọ wa o.
Bẹ́ẹ̀ ni. Káwọn alága ọmọbìnrin ò ṣe filẹ̀ pé ẹ tiẹ̀ lọ fọmọ lọ́sìn gan, pé ẹ ò lágbára láti tọ́mọ, ò lọ fọmọ ẹ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ kan àbọ̀dọ̀ àbúrò. Wo bí ó ń ṣera ẹni o, ó ń ṣera ẹ, torí nǹkan tí ojú ọmọ yẹn bá rí bẹ́ẹ̀, ó possible kó má lè sọ ní.
Bẹ́ẹ̀mú bá pé ó yẹ ká mọ rírì àgbè. Katsina fẹ́ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó ti pógún ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ wọ káàlẹ̀ sùn. Ṣàgbékalẹ̀ ètò láti ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ mọ̀ pé agbólóhùn bí ọ̀jẹ̀ ni Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà ayé ẹ̀, ó sì nípa. Gbogbo ẹ̀yin òǹlo ẹ̀bùn, ẹ̀yin olórin, pàápàá ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti ran ẹ̀bùn yín lọ́wọ́ nígbà ayé ẹ̀, ẹ máa bọ̀ kájọ ṣe ìrántí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ní Friday, ọjọ́ 1 oṣù karùn-ún ọdún 2026, láago 10 òwúrọ̀ ní Continental Suite, IBB Boulevard, Ìbàrà, Abẹ́òkúta, Ogun State. Oríṣiríṣi àwọn nǹkan àrà lẹ máa bá pàdé. Yẹmí Ṣòǹdé.
Àdúrà tí Tọ́ba ṣe fún mi nígbà yẹ tó tó kú, àṣẹ tó fún mi kó tó lọ, àtìgbà tó tó wá bá mi.
Yẹmí Ṣòǹdé, ọ̀gá àgbà pátá iléeṣẹ́ rédíò Yes FM nìbàdàn ní olùgbàlejò àgbà.
Ọmọ tí ò ní ẹni tó máa tọ́, tí ò bá ti túnra ẹ̀ tọ́, ó máa dìdàkudà ni.
Ọmọ tí kò bá ní ẹni tó máa tọ́, tí ò bá ti tọ́ra ẹ̀, ó máa dìdàkudà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó máa dìdàkudà. Àti kékeré ni mo ti gbé nǹkan tí mo fẹ́ dà ní àgbà sórí. But situation pé, ah, ìyá ti kú, kò sí bá a ṣe fẹ́ lọ school. Ó di pé ẹ̀gbọ́n mọ́ mi kan wá mú mi láti Èkó.
Ní 98 tá a jáde ní primary school bí báyìí. Ìgbà tí màmá ẹ mú mi lọ, mò ń jẹ́ kí mọ̀ mi mọ̀ pé mò ń lọ school o, mo máa lọ school tí n bá dọ̀hùn.
Ṣe lẹ́kọ̀ọ́?
Ẹ lẹ́kọ̀ọ́. At the end of the day, ìgbà tá a máa dẹ́kọ̀ọ́, mi padà wọlé ìwé, torí gbogbo àwọn ọmọ secondary school, ó yẹ kí n bá wọn wọ secondary school ni, wọ́n ti wọlé bí oṣù 3. Ìyànà Ìpájà ni mo wà tí mo ti ń ta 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 gbogbo nǹkan. So at the end of the day, a ti ń lo oṣù 3, but ilé tá à ń gbé ńgbà yẹn, ó jẹ́ ilé ẹ̀gbọ́n mọ́mì mi náà, but ẹni tí mo sọ yẹn, ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi ni o, but ẹni tí àwa ń gbé lọ́dọ̀ ẹ̀, which is Ìkìjà, àwọn ló ní ilé yẹn. So bó ṣe dọjọ́ kan nìyẹn, ìyá yẹn ní kí n fọṣọ. Wọ́n máa fọṣọ yẹn báyìí, kò bá pátá ẹlẹ́jẹ̀ rẹpẹtẹ.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ bá?
Pátá ẹlẹ́jẹ̀, pátá tó ti fi ṣe nǹkan ṣù. So tí mo ṣe sá jáde báyìí pé, ah, èmi ò lè fọ àwọn kan tó wà yìí o. Ìyá ẹ̀ ṣáà nà mí jáde. Tí máa jáde báyìí, mo kàn bá ẹ̀gbọ́n mọ́ èmi tó jẹ́ ọkùnrin yẹn tó ní ilé yẹn, which is Ìkìjà. Mo bá àwọn tó jókòó, ó jẹ́jọ́ Sunday.
Ṣé ní Ìyànà Ìpájà?
Ní Àlímọ̀ṣọ́. Ìyànà Ìpájà la ti ń tajà, Àlímọ̀ṣọ́ nílé wà.
Ẹ bá pátá ẹlẹ́jẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ó pọ̀?
Ah ah, bíi mẹ́ta, bíi mẹ́rin gan. Tó tí mo ṣe máa sá jáde báyìí, bí bàbá ṣe rí mi ni, "Ah, ọmọ àbíbá kọ̀rè." Mo náà ní máa lọ school ní o, ọmọ mi wá látàbẹ́kúta o, mi lọ léèwé o. Ah, ìgbà ló ti wà á ti tóṣù 3, àwọn ẹgbẹ́ mi ti wọlé. Ah ah, bí bàbá ṣe gbé fóònù yẹn gárágárágára, ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn kan wà tí wọn ò ní kúrò nínú ilé wọn, tí wọ́n á ṣe gbogbo nǹkan. Bí bàbá ṣe mú fóònù yẹn gágágágá, ó bá di principal Girls High School Lágége. Bó ṣe pè báyìí, òun lọ léèwé lọ́la o. Eré ni mo pè, mo wọlé o.
Lẹ́sẹ̀kẹsẹ̀?
Bẹ́ẹ̀ ni. Bàbá tí mo wá ń sọ yẹn, á wá fún màmá yẹn ní 6,000 owó oúnjẹ mi. Ẹ mọ̀ kó sì ní yìí ń gbà yẹn. At the end of the day, ẹ̀mẹ́ta ni máa lọ léèwé lọ́sẹ̀. Ẹ mọ̀ kí máa múra kúrò lébi ẹni pé mo lọ léèwé ni. Máa jókòó ní ọjà ni.
Wọ́n jẹ́ lọ school.
Bẹ́ẹ̀ ni. So life yẹn wá ń lọ, mo wá wò pé, ah, èmi tí mo pé mo máa lọ school, mo tún gbá bọ́ọ̀lù. Ìgbà kan tí mú mi kúrò ní Abẹ́òkúta, gbogbo nǹkan tí mo ṣe yẹn ó ti dúró. Mo ní rárá, èmi ò lè dúró ń bí o. Mo lè gbẹ́rù mi lọ́jọ́ kan nìyẹn, mo lè sá nìyẹn. Àní ní kékeré tí mọ́mi wá bá ń bọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n máa gbé mi sẹ́sẹ̀. Gbogbo gba mo wà primary 4, primary 3, mo ti mọ̀ pé títí gbọ́gọ́dọ̀ lọ ní Èkó.
Títì ni.
Ó ti yé.
Especially láti Ìyànà Ìpájà.
Bẹ́ẹ̀ ni.
Straight ni.
Gbọ́rọ́gọ́dọ́.
Straight.
Mo yẹ gbé báàgì mi báyìí, bá sá wálé. Mo yẹ sá wálé báyìí látẹ̀kọ́ ni.
Ṣé fẹsẹ̀ rìn ni?
Irọ́, ₦90 ní mọ́tò. Mo jí owó ya yẹn. Kò sí ọmọ ó ní àwọn kankan tó máa ń mọ ọmọ mi jalè, torí tí ò bá sí bó ṣe fẹ́ ṣe, wọ́n á jalè. Bọ́ ó lè tèmi jà yẹn, owó yẹn mo ní láti lò ó kí n fi wọ mọ́tò wálé.
Báwo lè mọ ibi tán ti ń wọ mọ́tò?
Ìyànà Ìpájà ni mo ti wà ní Ìyànà Ìpájà.
Ẹni tó tiẹ̀ ti ń tata.
under bridge, under bridge Ìyànà Ìpájà.
Gbogbo bá yẹn ń bá àwọn ọmọ burúkú rìn.
No, ọmọ burúkú kẹ̀, irọ́ o. Ẹ̀mí tí mo fẹ́ gbá bọ́ọ̀lù, tí mo fẹ́ ṣeun gidi ní ayé. Láti kékeré mi ní bọ́ọ̀lù ni mo rò pé máa gbá, torí gbà tí Olúmọ sì ń jẹ́ Olúmọ, field kan ló wà ní ibi tí wọ́n fi ṣe car park nísìn, field ńlá tó máa gbá competition. Bóyá ìdọ̀dún yẹn lọ́hùn nìyẹn, bí kò ṣílá ló kò ṣe wá ní.
Mò ń bọ̀ o, tólúmọ sì ń jólúmọ, ṣé kò jólúmọ mọ́ báyìí ni?
Ah, ẹ mọ̀ pé kò jolúmọ mọ́ tí mo sípà tí ó sì ń jolúmọ yẹn ni pé ìgbà tí èrò sì máa ń pọ̀ tó máa ń wá.
Ẹ á ṣe ń lọ sórí ẹ̀ lọ́rọ̀ kan, ẹ ṣáà wọ mọ́tò wá sẹ́gbà.
Mo wọ mọ́tò wá sẹ́gbà.
Ó yá.
Mo yẹ wọ mọ́tò wá sẹ́gbà, mo ṣáà báyà Ghana, mo bá àǹtí mi kan náà tó wá wo granny wá ẹ̀ mọ́ ẹ̀mí wà ń bẹ̀. Ah, ìwọ ọmọ yìí, o sá wálé, o ṣe gbá. Mo ní èmi kò lè gbé bẹ́ẹ̀ yẹn o, èmi ò ráyè lọ léèwé o, èmi dẹ̀ fẹ́ gbá bọ́ọ̀lù, gbogbo ohun fẹ́ ṣe láyé mi ó ti ìdádúró ti ń wà fún mọ́ ẹ̀mí ṣàyárí kíní kan kíní kan. Àǹtí mi ẹ̀ ṣà máa padà sékòó lọ́jọ́ yẹn, bí ẹ ti ṣe gán mi lọ́wọ́ nìyẹn.
Pé ó tún dèkó.
ó di Ọba mú mi padà síbi tí mo ti ń bọ̀.
Ẹ jókòó lọ́tọ̀ ni? Ẹ dúró, ìgbà tẹ́ fẹ́ wọ mọ́tò wá yẹn, ṣé ẹ dá jókòó ni àbọ̀n gbé yín sẹ́sẹ̀?
Ah, mo dá jókòó ní ìmọ̀ olówó mọ́tò mi lọ́wọ́.
Ok, but ìgbà tẹ́ wá fẹ́ padà yẹn ńkọ́?
Ẹ̀gbọ́n mi ló gbé mi sẹ́sẹ̀.
Ok, ó ti yé mi. Ok, sọ́n bá tún dá yín padà.
Ọba tún dá mi padà. Bọ́yì dá mi padà, ah, ibi ìbá ẹ̀kẹ́ iléyá wa ń bọ̀. Mo wá ń jẹ́ kó mọ̀ pé bẹ́ẹ̀ bá ti ń bọ̀ ní ọdún iléyá, ẹ máa mú mi dání. Abẹ́òkúta lèmi ti fẹ́ lọ ṣe iléyá o. Ah, mọ́ ẹ̀mí ṣáà nìyẹn, aṣọ tán mi ní. Ìgbà tí máa rí pé ó máa da aago 7, ah, àǹtí kò wá mú mi, àǹtí ò wá mú mi kẹ̀. Mo kàn mú Aṣọ ọdún tí màmá yẹn rà fún mi, wọ́n ṣe fi sọ nǹkan tán lórí iná ni. Sáré gbọ̀n èédú tó wà ń bẹ̀, mo kó sọ́rùn. Mo ti mú láìlọ́ọ̀nù mi tí mo mú láti ilé, mo bá gba under bridge lọ. God so good, tí mo ṣe bá àǹtí yẹn nínú mọ́tò yẹn nìyẹn.
Hey!
Ọlọ́run ò ṣọba kà, wàláì.
Àǹtí yẹn fẹ́ yọ yín sẹ́tìn.
Wọ́n ti yọ mí already.
Lẹ bá ká wọn.
Mo bá wọn lórí ìjókòó mi ní ah ah.
Ọ̀ka fóònù yẹn àbí òun ló ń lò fún yẹn?
Ẹ ọ̀ká fóònù náà ni, àṣírí tú.
Àṣírí tú ni.
Àṣẹ tàn mí ni ó ní à Mọ́mí ẹ ń tán ìgbà tó tá a dé tán pè mí pé irọ́ o, kí n máa mú ẹ o.
Ọkàn mi.
So ah, irọ́ o, èmi lọ o. Mo yẹ di èrò Abẹ́òkúta tó fi dé pé mo wá wá, mo sọ pé mọ́ èmi mi ò lọ mọ́ o, ò lọ mọ́ kẹ̀. Ah, ìwọ ọmọkọ́mọ ló fẹ́ yà, wọ́n ti ń tọ́jú ẹ kíní kan kíní kan. Ah, ibi tó ti ń tọ́jú mi kẹ̀, ṣé ẹ mọ nǹkan tí ojú mi ń rí ń bẹ̀?
Ni.
Mọ́ èmi ò ṣáà gbà mí gbọ́ rárá rárá rárá, débi pé mo fi wá wà ní Abẹ́òkúta, mọ́ èmi ò yà sí mi wọ́n. Ah, ó di pé mi wá lọ school mọ́, mi lọ school mọ́ kẹ̀. Ah, èmi máa lọ school o. Mo ṣáà wà ní títì. Ìgbà ló di pé ẹ mọ̀ gbọ́nràn ló ṣe mo ṣe sáwá sí Abẹ́òkúta. Wá di pé lójúlé sójúlé, màá máa bá wọn ṣiṣẹ́ kí n bá lè jẹun. Ó ní ìyá kan tó ń tàmàlà yélí, ìyá yẹn mo padà sí ọ̀dọ̀ ẹ̀ tí mò ń bá.
Bó ni yélì yẹn wà?
Yélí ti kú o, ó ti pẹ́ o.
Ṣe wá ń bá ìyá yẹn ṣiṣẹ́?
Mo ṣáà ń bá ìyá yẹn tàmàlà. Mo mọ́ èmi gan wá jẹun, á lọ.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á rí yín bẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n á wá jẹun báyìí, wọ́n á lọ. So ṣáà di pé ìyá yẹn dàgbàdàgbà, àwọn ò ráyè pàtẹ mọ́. Bí a time yẹn ṣáà, ìyá yẹn sick, torí wọ́n padà pàtẹ, wọ́n sick ńgbà yẹn. So wá di pé mo wá ń wà ní street, bí tí bá rí ẹni tó bá fẹ́ ṣiṣẹ́, bí irú bàbá kan wà bí àkólà, wọ́n máa ṣe tent ńgbà yẹn, máa bá wọn lóko tent yẹn. So ìyá kan tí wàá wà, ó dàbí pé wọ́n ti máa ń rí mi, mo máa ń lọ, mo máa ń bọ̀, Alájà Sàrátà la máa ń pè wọ́n. Bẹ́ẹ̀ ni, ọmọ àrídẹ́gbé ni wọ́n. Ìwọ ọmọ ìwà ń bí, ìyá ẹ̀ ń kọ́? Ìyá mi wà. Ah, kí ló wá ṣẹlẹ̀ tẹ́ pé mo kàn máa ń rí ẹ ìgbà mímì ní wọ bàtà? Tẹ́lẹ̀ kan dẹ̀ wà ní abẹ́lé ìyá yẹn, bí ìyá yẹn ṣe gán mi lọ́wọ́ báyìí, ó yẹ fà mí sí ọ̀dọ̀ télọ̀ yẹn nìyẹn. Sọ̀dọ̀ ìyá yẹn ni máa ń bá lọ sí ọ̀dọ̀ télọ̀, lọ bọ̀ lọ sọ́dọ̀ télọ̀. Kò tún pẹ́, kò tún yá, ìyá bá tún kú. Ẹ mọ̀, ìyá bá kú, mo ṣáà sì wà níbi télọ̀ yẹn, máa ń lọ bí Ọlọ́run ṣe rán mi. Bó ṣe jọjọ́ kan nìyẹn, mo bá fọ́ ṣíà. Tí mo ṣe fọ́ ṣíà tá a fi ń jókòó, bọ́gà mi ṣe ní kí n lọ pè ìyá mi wá nìyẹn. Lọ pé mọ́mi ẹ wá, lọ pé mọ́mi ẹ wá. Ah ah, láti jọ́njọ́ ẹ̀, ìyá ẹ kò yọjú báyìí, kíní kan. Ẹ mọ̀ ká pé mi wá mọ̀ nígbà yẹn pé torí kí mọ́ mi bá yọjú ni ọ̀gá ṣe ní kí n lọ pé mọ́ mi wá, kò ṣe pé bóyá fẹ́ gba ẹ̀san ṣíà. Mo ṣáà dọ̀dọ̀ mọ́ mi, mọ́ mi ní ṣáà ni àwọn mú mi lọ sí ilé télọ̀ ní. Ẹ mọ̀, mo ti fọ́ ṣíà, gbèsè ni àwọn tí rò pé àwọn fẹ́ lọ sanwó. A ní gbogbo gba ẹ náà, àwọn náà ò lówó o. Ó ti yé yín, kò ṣe pé bóyá mọ́ ẹ̀mí ní wọn ò ṣe o, kò sí. Bọ̀gbà tí mo á padà realize pé ah, gbà mo ṣe wá fẹ́ sanwó ṣíà yìí tí mọ́ ẹ̀mí sọ pé àwọn ò ràn mí lọ sí, bí mi ò ṣe padà lọ sí Ilé télọ̀ mọ́ ni mo.
ilé télọ̀ mọ́.
Life is not something easy, kò easy, àgàgà fún ẹ kì í sọ pé láti kékeré, fún ọmọ tí ò sí olùrànlọ́wọ́ tó dẹ̀ fẹ́ jẹ́yàn, tí kò bá rorí bó ṣe fẹ́ gbégbé sí ayé ẹ̀, ó máa sọnù.
Ọmọ tí kò ní olùrànlọ́wọ́.
Olùrànlọ́wọ́, ó lè lóbìí kóbi ẹ̀ máa nágbára, bòun náà wá fẹ́ jẹ́yàn. Tẹ bá dé Láfẹnwá, tẹ dé Ṣàpọ̀n, tẹ dé Ìyànà mọ́ṣúárì, ìrọ̀lẹ́ ló dákẹ́ lọ jù.
Ìrọ̀lẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ń ṣàwọn alẹ́ lẹ máa ń wẹ̀ ṣá?
Ah, ọmọ alẹ́ lẹ́ wá wẹ̀ náà ló pọ̀ jù láàrin wọn. Alẹ́ ọwọ́ kò tiẹ̀ ń wẹ̀ rárá. Tó bá ti jọ obìnrin ló tún máa ń wẹ̀ díẹ̀díẹ̀.
Ó yá.
Tó bá jọ ọkùnrin, ọ̀ kì í wẹ̀, ọ máa gíràn délẹ̀ ni.
Látòkè désàlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ọmọ ò ní ròrí rárá, torí pé tó bá ní ròrí ni irú àwa yìí, ìgbà tí à ń dàgbà bọ̀, tá a bá fẹ́ dìdàkudà, mi lè sọ pé a ní wà more less than àwọn, torí ìta la máa wà. Irú èmi yìí, kàkà kí n lọ ta, mo dúró sínú àdúgbò ni.
Àdúgbò bo nìyẹn?
Ìkìjà ni. Ìkìjà ni mo ti dàgbà. So ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà lẹ́mi kí n sọ pé arúgbó, torí arúgbó ló mọ̀ mí dáadáa. Àwọn arúgbó ni máa ń bìdí pé tí n bá ràn wọ́n lọ́wọ́, màá rí nǹkan jẹ.
Rí nǹkan jẹ báwo?
Láti fi live ni.
Tí n bá ran arúgbó lọ́wọ́, màá rí nǹkan jẹ.
Máa bá wọn. Ok, bí mo rí bí irú arúgbó tó yẹ pé ó nídìí láti kò sọmọ lọ́dọ̀ ẹ̀, But ó ní nǹkan tó máa ń jẹ. A fẹ́ dáná, a fẹ́ fabọ́, a fẹ́ faṣọ. Ṣé nǹkan tí mo sọ yẹn ó ti Bẹ́ẹ̀ ni.
Oúnjẹ arúgbó yẹn lẹ́yìn máa jẹ? Bí Àtàṣe.
Bí Bẹ́ẹ̀ ni.
Àbí? Àtàṣe márúgbó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Títa bá ti ràn lọ́wọ́, má ṣàdánù àwòpọ̀ ọmọ tó bá òun ṣiṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, a jẹun. Mò ń dàgbà bọ̀, wọ́n bí mi sílùú Ìkìjà. Ìgbà tí máa gbọ́njú, mo gbọ́njú mọ́ granny mi, which is ìyá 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 mi.
Ìyá ìyá ìyá?
Bẹ́ẹ̀ ni.
Àbí mọ́mì tó bí mọ́mì yín?
No, ìyá mẹ́ta ni.
Mẹ́ta.
Ìyá ìyá mi ti kú, so ìyá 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 mi ni mo mọ̀.
Ah.
Ṣó ti yé yín?
Ó lọ fà o.
Mọ́mì wà, bọ̀ ìyá ẹ̀ ti kú, bọ̀ ìyá tó bí ìyá tiẹ̀ wà.
Ooo, ìyá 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 yín lẹ mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé mo mọ mọ́mì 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 mi.
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé mi. Ok.
So à ń dàgbà bọ̀.
Ẹ dá mọ́mì yín mọ̀ ni?
Mo dá mọ́mì mi mọ̀.
Daddy yín kọ́?
Àmì mọ̀ daddy mi rárá rárá.
Ṣé ń gbà yẹn?
Dì sín wọ́n ti kú, mi mọ̀ wọ́n.
Ọ̀.
Mi mọ̀ wọ́n rárá rárá rárá. So ìgbà tí arúgbó yẹn wá kú ni mo ṣe wá understand life. Mo wá tẹra mọ́ bọ́ọ̀lù yẹn. So bóyá di, ok, so 2006, mo tẹra mọ́ bọ́ọ̀lù yẹn, mo gbá bọ̀. A ti wà ní ẹ̀mọ̀ kí nígbà tí mo ti ní lálòkó wá mú mi ní ìgbà yẹn gbà yẹn, a máa ń lọ train ní stadium. Ṣó ti yé yín? Mo ti rí nígbà yẹn pé àwọn team wà káàkiri. Ìgbà yẹn ni mo mọ̀ pé team téèyàn lè máa train pẹ̀lú wà. So ó di pé lálòkù wọ́n lé wọn stadium, wọ́n padà sínú Reverend Kuti pé Pepsi kò ṣe team tó kọ́ lè wà ní anyhow place láti máa train àwọn. Ìgbà tó wá rí i pé Reverend Kuti yẹn ò pay mọ́, bọ́yẹ kó padà sékòó nìyẹn. So bí mi ò ṣe rí team tí láti máa train pẹ̀lú ẹ̀ mọ́ nìyẹn. Ah, mi rí team láti máa train pẹ̀lú ẹ̀. Wọ́n á rántí pé Rovers àti lọ gbá àwọn competition kan gbà tí a wà kékeré, tẹ́nìkan wá ṣàwà ládùúgbò, ta lọ play fún team yẹn. So mo ṣáà wá ẹni yẹn, mo ṣáà wá kan ẹni yẹn ṣáà ló wá mú mi padà sí Rovers yẹn tí mo fi ń train.
Rovers síbo nìyẹn?
Kíní la ti máa ń train nínú Ṣàjẹ́ High School. Àṣà ń train and train. Wá náà ọ̀rẹ́ mi kan, ọmọ generator Rashida, òun tí máa ń sá kúrò tí mo tó bá ti pé jẹun jẹun wà, òun máa lọ. So òun tí mọ ifá Gateway Games ìgbà tó di ẹmọ 2006 wọ́n host.
Yeah, 20 years ago.
Bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi yẹn lọ gba Gateway Games yẹn, which is táwa ò mọ̀. Ẹ̀mọ̀ káwọ̀ òun tí máa ń lọ gbá jẹun jẹun, òun tètè mọ̀ pé ah, nǹkan báyìí wà báyìí, ó ti lọ. Ṣùgbọ́n tó máa di 27, bó ṣe ní Kaduna 2009, wọ́n fẹ́ host ẹ̀ nìyẹn. 20 years gan lẹ́ẹ̀kọ́ gbá Kaduna yẹn. Ṣó ti yé yín? Wọ́n ṣáà pé gbogbo àti camp, àṣà lọ camp, gbogbo àwọn camp yẹn, Ìjẹ̀bú-Òde lọ́kọ̀ wa lọ. Ṣàṣà wà láti 2007 yẹn, àwà di 2008. Àwa camp yẹn for like 7-8 months. Àgbà allowance kankan wọn fún wa torí wọ́n padà postpone Kaduna yẹn. So àwa ní break after spending over 8 months ní camp. Wá ṣe ní break, wá ṣe wálé. Ìgbà tó náà ti postpone game yẹn sí 2009, wọ́n fún wa lọ́lùdé pé wọ́n ti postpone game tàti camp for like 8 months fún àṣà wálé. Sọpọ̀ àpàdà resume camp yẹn. So bá ṣe máa resume camp, game yẹn ò ju bí 3 months láti wà 2009. Ṣó ti yé yín? Àṣà wà ń bẹ̀. Ṣùgbọ́n tó máa kú one week tí a máa lọ sí game yẹn, bó ṣe drop àwa mẹ́fà nìyẹn. Ìgbà yẹn ni mo sì mọ̀ pé tí ò bá mọ̀yàn, tí mọ̀yàn tiẹ̀ ló ó, torí mo mọ̀ gbá, mo believe pé mo mọ̀ gbá. Tí ò bá mọ̀yàn, tí àwọn òbí ẹ ò sáré lórí ẹ pé kéèyàn lè ẹ mọ̀ kí yóò bá ní wá nǹkan tí mo sọ yẹn ti yé yín. So kò síbi téèyàn ń lọ àṣàfùlà àfi tí Ọlọ́run bá dé látòkè pa ìwọ ọmọ yìí, orí ògo ni ẹ́.
Fẹ́ ṣe nǹkan nínú ayé ẹ.
So ṣe drop wa nìyẹn. Mo ṣàṣàrè lọ bẹ́ẹ̀ gbọ́n wa kan tí ó wà ní politics ìgbà ìgbọ̀n time PDP ní mi fẹ́ dárúkọ ẹni yẹn. So at the end of the day, mo ṣe máa délé wọn báyìí, ah, mi ì bá wọn lé, wọn ti travel out, travel out kẹ. Ah, ọmọ, mo kàn gba kámú ni, mo kàn wálé ni. So mo ṣe wá wálé but nítorí pé a wà ní camp yẹn, èmi máa ń play oríṣiríṣi games. Mo mọ hockey gbá, mo mọ table tennis gbá, mo mọ àbùlà gbá. So bí coach hockey yẹn ṣe pè mí ní ẹ gánran, àwọn yẹn ò pé. Wọn ò pé team, wọ́n pé team bọ̀, ẹ mọ̀ kí team bá ti pé, wọ́n tún ṣì need Extra.
Extra.
Bọ́yẹ pè mí ní ẹ gírígírí, "Àdíjà, Ṣé wàá gbá hockey? Wàá gbá hockey? Ok, ó yá. Ó ṣáà wà, a ṣáà bẹ̀rẹ̀ sí ní train, kíní kan kíní kan gbùgbùgbù. Bó ṣe fẹ́ sanwó nìyẹn. Ẹ mọ̀ pé wọ́n máa san half payment nínú owó tá a fẹ́ gbà lọ sí game yẹn, which is 62,000. So 62,000 tó yẹ kí ẹ mọ̀ káà àtijọ́ wà ní camp, owó yẹn náà owó wa ni. Ẹ mọ̀ pé based on pé wọ́n ti drop àwa kó, mi ò rí owó yẹn gbà. Ó ti yé mo yẹ join ní hockey nìyẹn. So hockey yẹn, bọ́yẹ wá fẹ́ sanwó yẹn, bí hockey yẹn ṣe ní no, pé owó tí a fẹ́ gbà ń báyìí, pé àwa tá a join wọn yẹn, a ní rí owó yẹn gbà o. Ah, pé 32,000 tó fẹ́ lọ san káàdì náà ni ká máa dúró dé o, which is wọ́n dẹ̀ gba gbogbo owó yẹn jáde.
Lọ́wọ́ ìjọba.
Lọ́wọ́ ìjọba. Wọ́n gba gbogbo owó yẹn jáde lọ́wọ́ ìjọba. Ah no, kàkà kí má kúkú rówó kankan mú délé, má kúkú lọ jókòó sílé ni, pé 32,000 tá a fẹ́ gbà lọ. Mo tún ṣe gbé báàgì mi yẹn pé ah no, at least ó yẹ kí coach kan tẹ̀tẹ̀ fún wa nínú àwọn owó yẹn. Àṣàṣìjọ train, èyí náà dẹ̀ máa gbowó yín as a coach. Kò yẹ kó yẹ pé owó tiwa ẹ máa kó mówó ni. Mo ṣáà kú bí àbùlà náà ṣe pè mí nìyẹn. Àfà, ṣé o máa gbá àbùlà? Ní máa gbá. Jẹ́ pé àbùlà yẹn ni mo padà lọ gbá ní Kaduna yẹn.
Èwo ló ń jábùlà?
Game volley tennis tó máa island la máa fi ń gbà. Ó máa ń ní bat bá.
Èwo ni tẹ́ kọ́kọ́ sọ pé ẹ̀ ń gbá yẹn, kí lẹ pé?
Hockey, igi hockey, one hard game like this.
So game tẹ́ ń gbá pọ̀ gan.
Àmọ́ mo mọ game tó pọ̀ gan. Bá a ṣe lọ sí Kaduna yẹn ni a ṣáà lọ gbá àbùlà yẹn, gbá àbùlà yẹn. Ibi tá a ti ń gbá àbùlà yẹn, mo ṣáà yọ ní ankle. Mo game tó yẹ pé a máa fò, a máa gbá, a máa fò. Mo ṣáà padà yọ ní ankle. Mo ṣe yọ ní ankle yẹn, ẹsẹ̀ yẹn ò ṣáà tètè jiná.
Àwọn nǹkan kan wà tí a máa ń ṣe ní òkè òkun tí a rí wípé àwa náà lè jàǹfààní. Eléyìí ni bí a ṣe ń tọ́jú arúgbó. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa, iṣẹ́ ò jẹ́ kí a lè tọ́jú àwọn arúgbó wa nínú ilé wa. Eléyìí tí fi ń tì wọ́n mọ́lé pé wọ́n máa ń lọ ń gba ọmọ ọ̀dọ̀ fún wọn, tó jẹ́ pé àwọn ọmọ ọ̀dọ̀ tí wọ́n ń gbà yìí náà, wọ́n máa tún ń ṣe ìjàmbá. Ẹ máa gbé wọn bọ̀ nbí àti gba ìyọ̀ǹda lọ́dọ̀ ìjọba àti ní àwọn tí à ń tọ́jú níbí báyìí. Ó tó gbà wọ́n tẹ́ ti débí?
Since June.
2025.
Yeah.
Kí lẹ rí sí ìtọ́jú tó ń fún yín bí báyìí?
Wọ́n ń gbìyànjú.
Ẹ ń jẹun lásìkò?
Bẹ́ẹ̀ ni.
Ìnáṣẹ́ máa ń jìnrìn jáde.
Wọ́n máa ń ṣeré síta lọ síta.
Iléeṣẹ́ wa yìí ó kalẹ̀ sí Olómore, à ń pè ní Mercy Health Nursing Home, number 7 Shodalamu Street, Surulere, Olómore, Abẹ́òkúta. I got my own specialty in different areas of care of the older people. Lẹ́yìn tí mo kọ́ṣẹ́ tán ní Àròǹbí, òun ni mo wá lọ sí òkè òkun over 25 years now. Bá jẹ́ màmá ni, bá jẹ́ bàbá, kò wá síbi tí ẹ ti lè gbé wọn wá o. Àwa ṣe ní ọ̀nà tó yẹ pé it's not too boring for them. The environment is so homely and so natural. Ibi tí mo jókòó sí, ibi tí wọ́n ti máa ń jókòó ṣeré ni. Tí wọ́n bá fẹ́ tayò, bóyá draft ni o, bóyá ayò ọlọ́pọ́n ni o, bóyá card ni o, àyè wà fún wọn. Music is there inside the house. A ní mọ́tò ń bíbáyìí tí a fi ń gbé wọn jáde. Bóyá ẹlòmíì fẹ́ lè fẹ́ lọ sí church, ẹlòmíì lè ní doctor's appointment. Yàtọ̀ sí yẹn, a ní dedicated hospital tí ó ń look after bí Ifros Hospital, kò ju 5 minutes walk lọ. Ní ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbásọ̀rọ̀ wa. Give us a trial. I will be able to look after your elderly for you.
Kò tètè jiná rárá rárá, tẹ́ pé mo ti wà bí 6-7 months nílé. Mo ké ah, 6-7 months, ṣé máa rìn kiri ni mi ní ṣe anything? Time yẹn, bọ́ yẹ gbé Bàbá Ìjẹ̀bú dé nìyẹn. Ìyẹn Bàbá Ìjẹ̀bú rẹ̀ terminal yẹn. Ẹ gbé dé báyìí, ẹ gbé dé báyìí. Wá ní ẹ̀gbọ́n kan, wọ́n ń wá, mo ṣáà rí pé wọ́n ṣe ń wá ọ̀nà. Mo rí pé wọ́n ń wá ọ̀nà lọ́jọ́ bí bọ́ ṣe wá sí lọ́jọ́ yẹn. Ṣáà ń wọ́nà, "Ah, kí lẹ fẹ́?" Ah, àwọn ń wá space tí ìgbà yẹn wọ́n wá ọ́fíìsì Bàbá Ìjẹ̀bú tó máa fi ṣe ọ́fíìsì Bàbá Ìjẹ̀bú gbà yẹn. Ẹ̀ ń wá space. Ah, wọ́n náà fẹ́ fi ṣe Bàbá Ìjẹ̀bú. Ah, space. Mo kọ̀kọ́ sí mọ́tò wọn ni. Aṣáàjọ ń wà kiri, aṣáà di Aké. Ìgbà yẹn lọ́sẹ̀ ní ọ́fíìsì Aké yẹn. Mo ṣe rí space ibì kan bẹ́ẹ̀ ni. Ah, ẹ Bàbá Ìjẹ̀bú lọ, Bàbá Ìjẹ̀bú lọ fẹ́ ṣe. Ah, ìwọ náà lè kọ́ kínní yìí, wọ́n á dẹ̀ gbé sí ibì kan. Ẹ̀gbọ́n yẹn ṣáà gbé terminal yẹn fún mi ní 10%, àwọn yọ 5%. Ẹ̀ mọ̀ kàn lọ gba machine jáde láti dé. Mo ṣáà gbé lọ sí òkè tó kú bí wọ́n ti ń ta táyà yẹn. Èmi mo kọ́kọ́ gbé Bàbá Ìjẹ̀bú síbẹ̀. Ó ti yẹ, mo ṣáà ń ta, àwọn èèyàn máa ń, wọ́n máa wá play, wọ́n máa ń play. Mo ti ń rówó. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní rówó yẹn, wọ́n kàn gbé mi padà ní àjà sọ pé àwọn arúgbó àtọmọdé fẹ́ fowó ẹ ṣe ẹ mọ̀ pé tajà yẹn nìyẹn. So gbogbo tí n bá ti rí gbogbo àwọn ìyá tẹ́ pé Time tí mo sì kéré tí mi rí kankan jẹ́ yẹn, máa lọ ṣọ́ọ̀kì wọn, máa fún wọn lówó. Tó bá yẹ ọmọdé tí máa rí i pé ó need the support, I will give.
Padà sí ọ̀rọ̀ Olúmọ yẹn, ẹ sọ̀rọ̀ pé gbà kan tí ó jìdí ní kẹ́ ẹ wá ṣiṣẹ́ lólúmọ. Ṣé ẹ ń ṣiṣẹ́ lólúmọ ni àbí kí lẹ wá ń ṣe ń bẹ̀?
Ṣé nísìnyí àbí?
Yàtọ̀ sí ìgbà yẹn, ẹ mọ̀ pé ẹlẹ́ẹ̀ bá ń ru kọ́ńkéré ìgbà yẹn.
Àrùn kọ́ńkéré àtọ̀fẹ́.
Ṣé lẹ́yìn ìgbà yẹn ń kọ́, kí làwọn kan míì tẹ́ wá ń ṣe lórí Olúmọ yẹn?
Ah, ìsìn mo lè sọ pé ìsìn náà ni ìtí mo fi padà sí Olúmọ yẹn pé mò ń lọ, mò ń bọ̀. A máa láyé àtijọ́ yẹn náà, a máa múyàn káàkiri lórí àpáta.
Ok, ẹ̀yin lẹ máa ń múyàn káàkiri.
Bẹ́ẹ̀ ni. So owó Olúmọ wà nínú owó tí mo fi ń live ní ayé àtijọ́.
Ìjọba ń sanwó fún yín ni?
Ṣé nígbà yẹn? Ìjọba ò tí ì gbà.
Ok, kò tí ì bọ́ sọ́wọ́ ìjọba ńgbà yẹn.
Kò ì bọ́ sọ́wọ́ ìjọba. Ọmọ even gan ìgbà tí mò ń sọ yẹn, wọn ò tí ì máa gbowó wọlé. Owó ẹni tó bá múyàn káàkiri ló máa ń gbà, which is àwọn ẹ̀gbọ́n wa kan wà, táwa ọmọdé wà. Ó ti yé yín? Àwọn ọmọdé yẹn náà kọ́ máa ń ṣe bí ẹni pààrin kiri. At the end of the day, a máa rẹ́ni tó máa ní òun mọ káṣá. Àgbà 50 kọ́bọ̀, àgbà 1 kọ́bọ̀, gba ṣíṣì.
Ok, máa mú wọn káàkiri Olúmọ.
Gbà tó yá, local government gbà. Gbà tí local government gbà ẹ̀ náà, tó di ₦3, tọmọdé di 50 kọ́bọ̀, ọmọ àdúgbò náà ló sì máa ń mú yànyàn káàkiri káàkiri káàkiri.
mú àwọn èèyàn
Ó tún yá, ó di ti ìgbà tí Daniel dé ló di ti government pátápátápátá. Débi pé wọ́n gbé fún individual. First ìgbà tí máa mọ̀ yẹn, major lọ gbé fún. Inú gbogbo àwọn ọmọ àdúgbò tó ń rìn kiri káàkiri lórí àpáta yẹn, major gba mẹ́rin nínú wọn. Ó ń sanwó fún wọn, àwọn tó kù ń ṣiṣẹ́ ọ̀fẹ́. Nǹkan tó bá rí lókè ni wọ́n á fara mọ́.
Àwọn ló
Tó ti yé yín? Gbà tí major tún kù, wọ́n tún gbé fún bàbá Kiss Daniel. So bàbá Kiss Daniel náà tún anídùgbẹ̀, àwọn náà tún gbàánú àwọn tí wọ́n bá ń bẹ̀ tí ò níṣẹ́ àti tẹ́pọ̀ ọ̀fẹ́ ni wọ́n ń ṣe. Wọ́n tún gba méjì àbí mẹ́rin, wọ́n tún fa àwọn tó kulẹ̀ tọ́jọ́ ń gùn lọ́fẹ̀ẹ́ náà, àwọn yẹn náà tún Wọ́n rìn kan mọ́ gùn, kò yẹ pé wọ́n gbà salary ẹ mọ́ ọkọ̀ bẹ́ẹ̀.
Wọ́n rìn nǹkan.
Kò sẹ́ni tó lé wọn jáde, oníkálukú ń dunnú nǹkan tó bá mú lọlé á. Ó ti yé yín? Ṣùgbọ́n tó wá di ti ministry ni mo rí i pé ìgbà tó kó tó tiẹ̀ ti di kó tó di gbogbo tàwọn individual, èmi ti kó bẹ̀ torí èmi ti lọ gbábọ̀ káàkiri. Èmi ò sí náà tó ń lọ bọ̀ mọ́ bọ̀. Ẹ mọ̀ kí gbogbo nǹkan ṣe wá rí, tó lọ tó bọ̀, tó lọ tó bọ̀, ilé lọ́ máa ń pàbọ̀ sí mi oko náà. Ẹ ti mọ̀ ọkọ̀ bẹ́ẹ̀ bí Dàpọ̀ ṣe fẹ́ wá tún ṣe tó fi wá sílẹ̀ lọ́fẹ̀ẹ́.
Gómìnà wa.
Bẹ́ẹ̀ ni, kí kọ́lọ́ jẹ́ kó kẹ́mi wọ́n gùn gùn gùn, because ní gbogbo 2025 last year yẹn, fóònù mi bàjẹ́, mi ò rí content tí mo ṣe mọ́. Kò gbogbo nǹkan, ẹ mọ̀ pé tí fóònù bá ti bàjẹ́, gbogbo nǹkan máa dà kó dojú rú ni. Ṣùgbọ́n táwọn wá sí lọ́fẹ̀ẹ́ yẹn, everybody ń wọlé ni gbogbo ọmọ àdúgbò tún padà wọlé síbẹ̀, torí pé gbogbo àwọn tó máa ń wá tó fẹ́ wá wò lọ́fẹ̀ẹ́, a ní àǹfààní àti máa tún mú wọn Káàkiri káàkiri káàkiri.
káàkiri.
Ṣó ti yé yín? Bọ̀ nísìnyí tí wọ́n tún ti gbé fún individual, à ń wọlé o, torí mi lè sọ pé àráyè aṣáà ń ṣe bọ́lá ń ṣe fẹ́, bó ṣe yẹ pé à ń ṣe ní tipátipá náà ni. Àwọn kan ò fẹ́ ká dúró. Àwọn tó dé tó jẹ́yàn tuntun tí wọn ò mọ bó ṣe ń ṣe níbẹ̀, kó yẹ ká jọ wà papọ̀ ni. But tí àwọn kan tí wọ́n á lọ ń sọ fún wọn pé báyìí báyìí ni o, ẹ má yẹ káwọn kan báyìí, ó ti yé yín, ló ti ń jẹ́ káwọn pé àwọn ilé, ẹ má yẹ kó dúró, ẹ má yẹ káwọn kan, ẹ mọ orúkọ bẹ́ẹ̀.
Kí ni tẹ wá ń ṣe ń sìn?
Ah, mo ń taṣọ náà, mo dẹ̀ tún múyàn lórí Olúmọ. Tí n bá ráǹfààní àti múyàn, máa ń múyàn káàkiri lórí àpáta.
Dì sìn?
Bẹ́ẹ̀ ni.
Òun dẹ̀ lẹ fi ń sustain ọmọ yín?
Weekend, yes.
Bọ̀ bọ́ọ̀ gbígbá yẹn ò rọrùn mọ́ báyìí.
Ayọ̀ máa pé 40 years. Tó wọ́n máa fi di July, I'll be 40 years. So kí lèèyàn tún sáré kiri eré eré tá a ti sá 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 tí ò padà já síbi tá a wù.
Ṣé wàá ní boyfriend kankan báyìí ni?
Mi nẹ́nìkan, èmi àtọmọ mi àtọlọ́run lájọ wà.
Ṣé kò wọ́n yín ní abẹ́ kan decide pé kẹ́ yíwọ́ everybody sẹ́gbẹ̀ẹ́?
Ah, èmi ìdùnnú ni mo fẹ́. Mi ò fẹ́ nǹkan tó máa gbé mi ní ẹ̀mí sókè.
Ṣọ́kùnrin ń gbéyàn lẹ́mìí sókè?
Ah, ó ń gbéyàn lẹ́mìí sókè o.
Bọ́tẹ́ sọ́nà ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan pé èèyàn gbọ́dọ̀ máa ṣe kínní, pé tí ò bá ṣe, ó máa ń jẹ́ kó ṣé kò ní palára tó ń ṣe fún
Ọ̀tọ̀ ni kéèyàn kọ́ máa ṣe. Mi ìṣàkọlẹ̀ máa lọ gbèdì fún anyhow people.
Ẹ bọ̀ tí tẹ̀ wá ṣe rárá, ṣé kò ní ṣe ìpalára fún yín?
Irọ́ o. Ah, báwo ló ṣe fẹ́ ṣe ìgbà tó yẹ pé nǹkan oṣù mi ti dúró? Ah, tó bá ok, tó bá require kẹ́ má ṣe nǹkan kan lọ́dún 2 bẹ́ẹ̀ ṣe wà, ẹ ṣáà máa wà.
Ọkùnrin lèmi, èmi lè ṣe.
Obìnrin náà lè ṣe mí. Mo ti wà ó yá gbogbo látìgbà tí Tí ọ̀rọ̀ pé ó ṣe wedding yẹn, ò ṣe wedding yẹn, kò ṣẹlẹ̀. Mo ṣì wà bí 7 years tí mi nọkùnrin kankan tí mo fẹ́.
Ọdún 7.
Ẹ tí ó bá jù bẹ́ẹ̀ lọ gan, ṣó ti yé yín?
Tàbá rọ́kùnrin kan ń sìn láàbúrò tó kàn lóun láìkí ń fẹ́ tọ́jú ẹ̀yin àtọmọ yín ńkọ́?
Ah, ìfọkànbalẹ̀ ni tí ìwà ti sí nira tí ó torí èmi náà mọ ìwà yìí, kò sí mi lè ní ẹ lára. Àwọn ọkùnrin mi wà tẹ́ pé ò ní ṣe nǹkan kan fún wọn tó máa wá nǹkan tó ṣáà máa fa pé kẹjọ máa ná argument, káwọn èèyàn máa dá sí i, kọ́ máa ok. Ẹni tí mo sọ yẹn, mo ní láti fèpè lé àti mọ́ ẹ̀mí àti gbogbo àwọn tó máa ń pè wá tá máa fi ń rojọ́ yẹn pé ẹni tó bá tún ti pè mí, torí pé kí ni àwọn nǹkan tá máa ń sọ yẹn kò kí máa ń nórí, kò kí máa ń nídìí. Èmi gangan ló yẹ kí n máa fún wàhálà, òun ló máa ń fún mi ní wàhálà. Ok, láti bí 4-5 months nsìn, kò fọmọ ẹ lówó oúnjẹ. Ṣó ti yé yín?
Kò fọmọ ẹ, ọmọ yín?
Ẹ ọmọ mi ni ọmọ ẹ mọ̀ kún Owó ọkùn ó kọ ọkùnrin lọmọ máa ń jẹ.
ṣe mọ̀ bímọ mi.
Ṣó ti yé yín pé ẹ ló wá bá mi lótẹ́ẹ̀lì kan, èmi máa ń dóbò gbowó oúnjẹ ọmọ mi ni.
Ẹ́?
Ẹ nà ó máa ń dókó gbowó oúnjẹ ọmọ mi tí bá títọ́ tó bá ti fẹ́ fún mi, àbí ká ní kankan wá pọ̀. Mo dẹ̀ ní tó bá fẹ́ ká ní nǹkan kan wá, jẹ́ ká kúkú kí n mọ̀ pé mo fẹ́ gbogbo ọmọ mi síbi ká gbalé, ká ṣe gbá, ká ṣàwo. But èmi ò ń I'm not that kind useless that I can just be. Èmi náà ní plan fúnra mi. Ilé ayé ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. So torí ẹ̀ mo ṣe ra wà fẹ́lẹ́ dà mí mo ìwà yìí. Yes.
Ẹ̀ ń dúnkù gbowó oúnjẹ ọmọ yín.
Àbí mo kọ̀ wọ́n pé no.
Bọ̀ lọ́wọ́ bàbá ẹ̀ ni, kì í ṣe
Ọwọ́ bàbá ẹ̀ ni o, ọwọ́ bàbá ẹ̀ ni o, ọwọ́ bàbá ẹ̀ ni o. So bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn.
Ah. Well, ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáyé, mo pàdé ọmọbìnrin ní ọdún tó kọjá nígbà tí à ń ṣiṣẹ́ Tọ́lá Níyọ̀síyọ̀. Nígbà tí a fẹ́ ṣe orin Tọ́lá Níyọ̀síyọ̀ FLF, àwa dórí Olúmọ lọ́jọ́ yẹn la fẹ́ lobì kan, kò wá sáyè. Ọmọbìnrin yìí ló kó sínú mọ́tò tí ó mú wa káàkiri. Ó ní ẹ máa bọ̀ ń bí báyìí, ẹ máa bọ̀ ń bí báyìí. Orí òkè kan lọmọbìnrin yìí mú wa lọ. Mo dẹ̀ rántí pé lọ́jọ́ yẹn mo ní ká gbàdúrà. Ẹ mọ̀rúfò ibi tá a fẹ́ ṣe kọ́ ló ń bá wa tẹ́wọ́ gbà á.
Olúwa ní ìfàyè ní kíṣe yìí jẹ́ lórúkọ Jésù. Olúwa, polongo ara rẹ lórí ayé wọn. Ọlá ìpè tí mo gbà, ẹ̀yin ọmọ ojú ẹ pariwo Olúwa.
Olúwa ẹjọ́ bọ́jà, Olúwa ẹjọ́ bọ́jà.
Kó bọ́jà, kó bọ́jà.
Àti bírèkì rẹ́kọ̀d, Olúwa ti fídíò ṣe.
Àdúrà yẹn dẹ̀ gbà. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáyé, mo mọ̀ pé ẹ ti ń wo ètò Katsina nípa ìgboro eléyìí tẹ́ wò tún yàtọ̀, ọgbọ́n àtẹ̀kọ́ tó pọ̀ wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń fẹ́ àwọn aláàánú tó lè bá mi ṣèrànlọ́wọ́ fóbìnrin yìí, bóyá láti jẹ́ ká establish business ẹ̀ kó túbọ̀ gbèrú ju báyìí lọ. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n àtẹ̀kọ́ sílẹ̀ ti kọ́ nípa ìgbésí ayé ẹ̀ lára ohun tí ayé fi ń fúnni àti ohun tójú ẹ̀dá ń rí nínú ayé. Bó ṣe jóbìnrin tó náà, ẹ wo gbogbo ìgbìyànjú ẹ̀. Ọkùnrin mi ò lẹ́mìí nǹkan tóbìnrin yìí sọ yìí. Ẹlòmíì yọ̀ lẹ́ débi pé tó bá ń ṣiṣẹ́ kan sí ẹ̀sì ẹ̀ ló máa máa ṣe. Ẹ wo obìnrin, ìgbà tí mo kọ́kọ́ rí gan, mi tí ẹ bìlí ipò obìnrin ni. Ṣé mo rò pọ̀ ọkùnrin nígbà tèmi rí ọ̀ǹtì ìgbà tá a bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ dáadáa. Mo tún máa ń rí lórí TikTok náà, mo rí tán wá kó àwọn èèyàn ní Olúmọ.
Ọba Aláké ọsílẹ̀ Olówù Gbàgùrà, gbogbo ọmọ Ẹ̀gbá lápapọ̀, ọmọ Òkìjà, ẹ jáde o. Wọ́n ti fọwọ́ ọmọ wálẹ̀ o, wọ́n ti fọwọ́ àbúrò wálẹ̀ o. Olúmọ wọn ti gbé wọn lọ, ilẹ̀ tí ń ṣú o.
Bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ péjọba, kí la ṣe fún yín tẹ wá kó àbí?
Bẹ́ẹ̀ni.
Pé ẹ wá tó wá kó wọn lólúmọ ń gbà yẹn. Ẹ kí lorúkọ yín gangan?
Adijat.
Adijat kìíní?
Olúgbénga.
Olúgbénga.
Bẹ́ẹ̀ni. Kùjímọ̀ ni surname mi gangan.
Bó ni mummy wà báyìí?
Mummy wà ní, wọ́n wà ní ṣọ́ọ̀bù, àwọn ló wà ní ṣọ́ọ̀bù.
But ẹ ti rí i pé kì í ṣe pé mummy ń ṣèkà fún yín?
Bẹ́ẹ̀ni.
Torí ẹ kọ́kọ́ rò pọ́n ń ṣèkà pé kò sí agbára ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn nìkan náà bí?
Àá méjì.
Ọkùnrin nìkejì àbúrò?
Obìnrin.
Ṣé yẹn jù yín lọ?
Mo jù lọ bóyá bíi 11 years.
Ẹ̀yin méjì yẹn péré náà ni mummy bí fún daddy kan náà, àbí?
No.
Ok, báwo lẹ ṣe máa feel gbogbo ohun tẹ́ ti fèsì kẹ́ ẹ rẹ́ nìkan kó fèsì rẹ̀, báwo lè máa rẹ́?
Ah, torí ẹ mo ṣe ń ṣe ìgbìyànjú mi lórí, tẹ́ bá wo page mi, ẹ máa rí program mi based on arúgbó àtọmọdé.
Bẹ́ẹ̀ni.
Tí bá rí pé cause ah, Tọ́wé kò ṣe pé mo jẹ́ obìnrin tó strong tàbí tó gbé láàrin àwọn ọkùnrin, tó ti rí bí ọkùnrin ṣe ń ṣe pẹ̀lú obìnrin, mo lè tètè kó sọ́wọ́ tipẹ́tipẹ́. But ẹ wo, ẹ̀yà ara lé, ẹ ṣàmójútó àwọn ọmọ yìí obìnrin o, ó wà very very important gan. Kàtẹ́sẹ́pọ̀ ọkùnrin bọ́ obìnrin, ah, nǹkan tí àwọn Nǹkan tí àwọn tí wọ́n, ẹ mọ̀ pé molest yẹn ni mo, ẹ mọ̀ pé ọkùnrin ò ṣe molest, ó kọ́ lè dàgbà kó dídàkudà.
Ọkùnrin náà gbọ́dọ̀ yàyàkuyà.
Bọ́ obìnrin tó yẹ kó sì tó àwọn stage kan, ẹ ti mọ̀ ó wọ àwọn kan bẹ́ẹ̀ tó yẹ pé láti kékeré lọ́n ti máa sọ, kékeré lọ́n ti ń sọ mọ́ mi dìdàkudà, tó máa ní pé ẹ ó yẹ yàkuyà. Ó náà kan mí dọ̀tí máa ṣe fáwọn ọmọbìnrin kan. Bóyá mo gbọ́ story kan of recent, obìnrin yẹn ní pé ọmọ òun ọkùnrin ni, ó wá tún ọmọ obìnrin kan tó tún dàgbà jọ ọmọ òun lọ díẹ̀, ọmọ tiẹ̀ bí 6 years, ọmọ tí mi yẹn bí 9 years. Á wá mú ọmọkùnrin tibí yẹn, á gbé sùn, òun wá jókòó lé lórí, which is ẹni tó ń ṣe rádàrà yẹn fún bó ṣe ń ṣe fún nìyẹn. Ọmọ bíi ọmọ 9 years, 8 years, tí ò dẹ̀ ní délé wí bọ̀, ọmọ tó ti ń ṣe rádaràda pẹ̀lú ẹ̀, tó ti ẹ mọ̀ kóbìnrin tó bá ti fara ọwọ́ rìn obìnrin lára báyìí, kó jẹ́ kékeré gan ni kó fọ́ rìn yàn lára, ó ti ń dùn mọ́, ó ti bí pé nǹkan tó ń ṣe fóun ó dáa.
Ẹ̀yin obìnrin jàǹkànjàǹkàn tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáyé, mò ń ké sí yín o, mò ń fẹ́ ìrànlọ́wọ́ yín lórí ọmọbìnrin tó ń jẹ́ Àdíjà yìí. Ìgbésí ayé ẹ̀ ti dá láti ilẹ̀. Mo fẹ́ ká gbìyànjú gbogbo ohun tó ní kálukú wa bá lè ṣe, àtàwọn ọkùnrin. Mò ń ké sí Commissioner for Women Affairs in Ogun State, ìyá mi Honourable Adijat. Mò ń ké sí gbogbo ẹ̀yin èèyàn káàkiri àgbáyé, màmá wa tí wọ́n jẹ́ ìyàwó president ilẹ̀ Nàìjíríà, màmá wa Tinubu, ìyàwó gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkó, gbogbo ẹ̀yin obìnrin aláàánú, ẹlẹ́yinjú àánú, pè yín sí ọ̀rọ̀ yìí pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà yín.
09066366880.
Lẹ́ẹ̀kan sí.
09066366880.
Ṣé yẹn ni tẹlifóònù nọ́mbà yín? Kí lẹ porúkọ péèjì yín náà?
Bẹ́ẹ̀.
Mo fẹ́ káwọn èèyàn máa lọ wò.
Hope 1586, because I was born in July 15, 1986.
Six, Hope 1586 lórí TikTok àbí?
Bẹ́ẹ̀ni.
Facebook ńkọ́?
Ọmọ mi ní Facebook.
Lórí TikTok nìkan?
Bẹ́ẹ̀ni.
Hope 1586. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi follow, ẹ bá mi sọ account number yín, ẹ sọ account number yín.
9066366880, Opay, 9066366880, Opay, Balikis Adenekan.
Kasinati ló ń ṣàdúrà bàbá Ọpẹ́yẹmí fún gbogbo olólùfẹ́ tó ń ṣàtìlẹ́yìn fún. Ẹ ò màmá ní wòwó tí a mi ná, ẹ ò màmá ní fọlá pìtàn láéláé. Àdùntàn ní ṣúgà ń dẹ́kọ̀.